Ẹ jẹ́ ká tún máa kí wa kú àbọ̀. Ẹ jẹ́ á máa kí wa kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Ètò tí gbogbo àwa ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ti ń dúró dè. Ètò tí a fẹ́ gbọ́. Ètò tó ń mì ìgboro, tó ṣe wípé ibi ojúlówó ìtàn ni a máa ń gbọ́ níbí. Ẹ jẹ́ á máa kí wa kú àbọ̀ sí agboolé ìtàn, sí kùlù ìtàn, kùlù Olúbàdàn Adétúnjì náà la wà. Ibẹ̀ la ti máa ń gbóhùn sáfẹ́fẹ́, tá a ti máa ń sọ fún wa nípa ìtàn tó jẹ́ ojúlówó tí kì í ṣe àlọ́ tàbí àròsọ tàbí àpọ́npá. Ìtàn tá a gbọ̀n yẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́ ká tó gbé jáde fún aráyé. Àkọ́kọ́, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba àṣẹ̀dá ayé, ọba àṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe pé òun ló fún mi ní ọgbọ́n, òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn ìtàn Yorùbá jákèjádò tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin ni àṣà tẹ́ ẹ̀ ní sáyé lẹ́ ń dá sọ́rọ́ wa pé bóun ni ìtàn àti àṣà wa ò ṣe ní parẹ́, bóun lohun àjogúnbá àwọn bàbá wa ò ṣe ní wọ̀ọ̀kùn lójú ayé wa. Ẹ̀yin náà ò ní parẹ́ máyé lára, ẹ̀ ní wọ̀ọ̀kùn. Mo dúpẹ́ o. Ẹgbàá náà a sì dúpẹ́ pé ojú wa tún rí ọdún, ojú wa rí ọdún. Àmọ́ lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún, ẹ jẹ́ á ṣe sùúrù. Táwa náà bá rí Èkó síbàdàn, àwa náà rí jàǹbá ọkọ̀ tó ṣẹlẹ̀ lónìí. Gbogbo àwọn wọ̀nyí náà la jọ pariwo pé a wọnú ọdún tuntun. Ṣùgbọ́n tọ́lọ́run gba ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó kàn jàǹbá ọkọ̀ ń bẹ̀ lónìí, tí wọ́n mọ̀ yí pé ojú wọn tó rí January 1 kò ní parí January 1, kò ní rí 2. Ọlọ́run ní ka èmi àti ẹ mọ́ wọn. Àwọn wọn yóò wọn ò ṣàìsàn, wọ́n jáde ńlé páwọn ń lọ sí Ìbàdàn náà ni kọ́lọ́run tó ní kí ọlọ́jọ́ tó dé. Ẹ jẹ́ ká ṣe sùúrù tá a bá ń sọdún. Bí a bá mutí, ẹ má jẹ́ á wakọ̀, ẹ má jẹ́ á gun ọ̀kadà. Tí ọba bá yàn jáde, tó bá rí pé ó ti mutí yó, ó fẹ́ wa ọkọ̀, yálà kó ṣe sùúrù àbí kó wa ọkọ̀ tó bá mọ ọkọ̀ wà, bó jẹ́ ọ̀kadà ni, bó jẹ́ márúwá ni, ohunkóhun tá a fi ń ṣe ẹsẹ̀ rìn. Ẹ jẹ́ ká sọdún ní jẹ́jẹ́, ọdún ayọ̀ ni a ṣe pẹ̀lú àṣẹ Ọlọ́run. Bí mo sì ti máa ń sọ fún wa, àwa tí a jẹ́ olólùfẹ́ wa, ẹ má bá mi bú yẹn o. Tí wọ́n bá ń wá, tí wọ́n bá ń rán wọn wá, tí wọ́n bá wá ń bú wa, ẹ já wò wá bíbí ire. Ẹ má bá mi bú yàn, ẹ sì má bá mi fẹnu sáátá èèyàn. Ìtàn làwa ń sọ, ẹ̀kọ́ làwa ń kọ́. Èyí tí wọ́n rán wọn làwọn ń ṣe wọn. Wọ́n wá fẹ́ fi tí wọ́n rán àwọn yẹn, wọ́n fẹ́ fi máa ṣe ìdìnà fún tiwa. Sẹ́mọ̀, èèyàn lọ wẹ̀ lódò, ọwọ́ abẹ́wù, ọba sọ, ọwọ́ àwò, òun wẹ̀ lódò, wèrè wá bọ́ta, ọba kan lódò, wèrè wá kó aṣọ rẹ̀, wọ́n á sá lọ. Tó náà bá sáré tẹ̀lé wèrè, wèrè di méjì nù. Torí náà, ẹnìkan là á kó àìsùn wọn fún. Tí wọ́n bá rán wa wá pé kí wọ́n wá máa bú wa, ẹ jẹ́ wọ́n máa bú wa. Èébú òṣò, ìtàn làwa ń sọ. Mo dúpẹ́ gidi gan ni lọ́wọ́ gbà wá tí à ń ṣe àtìlẹ́yìn fún ìtàn Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ wa fún ọ̀pọ̀lọpọ̀ àtìlẹ́yìn tá a ṣe fún wa ní 2025 tá a lò parí. 2026 náà ni a tó ti bẹ̀rẹ̀. Ilẹ̀ ti ṣú ní ìsìn, ìgbà tí ó bá tó bí wákàtí mélòó kan ní ìsìn, òní náà tó kù ń bẹ̀ nù. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ wa. Mo dúpẹ́ gidi gan ni. Ṣé rí ìwé tí mo mú lọ́wọ́ yìí? Ìwé tí bàbá wa ọba I.B. Akínyẹlé kọ. Àwọn gan ò tiẹ̀ tí mọ̀ pé àwọn ó jẹ Olúbàdàn gbà tí wọ́n kọ. Ṣùgbọ́n àwọn ibì kan máa ń bẹ ńbẹ̀ tí mo máa ń rí. Tí n bá ti rí, ọmọ gbọ́ tẹ̀m̀bẹ̀lẹ̀kun àbí ọ̀tẹ̀ ìrẹ́fín, ìtàdí sí baálẹ̀ ìrẹ́fín nù. Tẹ̀m̀bẹ̀lẹ̀kun àbí ọ̀tẹ̀ baálẹ̀ sítù. Tẹ̀m̀bẹ̀lẹ̀kun ààrẹ Látòsà. Tẹ̀m̀bẹ̀lẹ̀kun Olúyọ̀lé. Tẹ̀m̀bẹ̀lẹ̀kun Ẹfúnṣetán Aníwúrà. Tẹ̀m̀bẹ̀lẹ̀kun, bí wọ́n ṣe máa sọ yìí sí tẹ̀m̀bẹ̀lẹ̀kun, tẹ̀m̀bẹ̀lẹ̀kun, tẹ̀m̀bẹ̀lẹ̀kun. Ayé ẹnìkan náà mo fẹ́ rí pé kò sí tẹ̀m̀bẹ̀lẹ̀kun nísànsàn iná ní ayé oyè sílé Olúgbòde. Kò sí tẹ̀m̀bẹ̀lẹ̀kun nígbà náà. Tọ̀rọ̀ lọ́n dẹ̀ fi balógun tó dáa àti ọ̀tún balógun tó dáa àtàwọn ìjòyè tó dáa Ọlọ́run fi kẹ́. Ìbíkúnlé Kìnní Oníbùdó ní balógun rẹ̀. Ògúnmọ́lá ó ní ọ̀tún balógun.
Kì í wá ṣe pé èèyàn jẹ́ olóyè àbí baálẹ̀ nìkan ni wọ́n máa ń dì mọ́. Wọ́n máa ń dì mọ́ èèyàn ńlá, èèyàn pàtàkì láàrin ìlú. Tí a bá wo ìtàn tí à ń sọ, àwọn tó mọ̀ tẹ́ bá pè mí gan lẹ́yìn ọ̀rọ̀ ìjà àgbà, kò sí tọ́kàn èmi. Àlàáfíà ilẹ̀ Yorùbá ni mò ń wá. Ìtàn mo dẹ̀ gbé lọ́wọ́, mo dẹ̀ máa ń sọ. Tí n bá wá sọ ìtàn kan, ẹ bá wá ní ìtàn tí Lájí Àbáàsì sọ kò rí bẹ́ẹ̀, ẹ jáde, ẹ mẹ́rìí yín wá ni. Ah, Lájí Àbáàsì tó ṣe ẹ̀sọ́ irọ́ ló pa. Can't you bring your proof? Ìwọ náà jáde, ẹ mẹ́rìí yín wá. Mi ò fìtàn mi attack anybody. Jọmọ ìdí sọ̀tàn mi kí wọ́n máa dákọ ẹnìkan, kí n máa fókọ ẹnìkan ṣe topic. Kí wọ́n máa fókọ ẹnìkan ṣe topic àbí máa dákọ ẹnìkan. Èyí tí ń bẹ lọ́wọ́ mi pọ̀ ju gbogbo yẹn lọ. Ìtàn yìí máa ń sọ dúndùn, ìtàn yìí máa ń sọ kíkorò. Ìtàn ò lè máa sọ dídùn lọ sáá, ìtàn ò sì lè máa sọ kíkorò lọ sáá. Nígbà ó bá yá, ìtàn á sì máa fi méjèèjì kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ara wọn, tó pé etí tẹ́ kálukú bá fi ń gbọ́ náà ni ó fi máa gbọ́ ọ̀rọ̀ ìtàn. Mo rántí nígbà ọ̀rọ̀ àwọn ará Ìkìrun ṣẹlẹ̀, mo rò pé ìdílé mẹ́ta ni wọ́n ń jẹ Akìrun: Gbólẹ́rù, Ọba Àrá, Adédèjì. Tí wọ́n wá ṣe bí wọ́n ṣe ṣe ń gbà náà, tó sì kan àwọn Gbólẹ́rù ló kàn. Àti Gbólẹ́rù, àtọba Àrá, àtàdédèjì, mi ì mọ̀ kankan. Ẹ̀ ń bá sì jáde pé òun fún Lájí Àbáàsì lówó báyìí, kó jáde. A sì dúró, mo ṣe ètò ńgbà náà. Àwọn èèkàn, àwọn olówó ń bẹ ńlẹ̀, àwọn Gbólẹ́rù tí ń bẹ ní London, tí ń bẹ káàkiri, àtàwọn ìdílé míì náà, àtàwọn tọ́jọ́ mọ́ Kírun. Èmi ò sọ ìtàn nítorí owó. Òǹkálukú ló ní àjẹ́ńdà tó fi ń ṣe nǹkan tí táwọn yẹn bá dẹ̀ wọ́n fẹ́ jọba nílùú kan, tí wọ́n bá ti pè mí, ṣé ìdílé tó kàn ẹ̀ ní ẹ ṣàtìlẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ jọba tó bá jọmọ inú ìdílé gbogbo yín náà lọmọ ọbẹ̀ tọ́lọ́run bá ní kó bọ́ sí ni. Ṣùgbọ́n tí wọ́n bá gbé lọ sí ìdílé míì tó yóò tí ì kàn, ibi tẹ́mi ti máa ń kọ́ mi nìyẹn. Ṣùgbọ́n téèyàn 1,000 kan bá ń jáde nínú ìdílé tó kàn, gbogbo wọn náà mo ṣàtìlẹ́yìn fún ẹni tọ́lọ́run bá ní kó já mọ́ lọ́wọ́ ni. Ṣùgbọ́n tí ẹnìkan ṣoṣo bá wá jáde nínú ìdílé tí ò tí ì kàn, tó pé gbogbo wọn ti pọ̀jù tí wọ́n jọ ń dù padà síbi tó ti ń bọ̀ kọ̀ọ̀kan, àwọn wọn nira wọn. Tèmi nu. Nígbà ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, èmi wà lára àwọn tí ó sọ òdodo ọ̀rọ̀ fún ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́, tí mo sì dúró lórí ẹ̀, tí mo sì ń sọ gbogbo akitiyan tí bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ń ṣe. Nígbà ó yá tó di pé aríbi tọ́rọ̀ ń lọ, a tó fi ìtàn pé bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ṣàkíyèsí. Ní wọ́n bá jáde, ìmáàmù ti fún lówó o. Nígbà tá à ń sọ ti ìmáàmù Ògbómọ̀ṣọ́ fún un pé ọba ló nílùú, ọba ló láṣẹ, ìjòyè Ṣọ̀ún nìwọ ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ jẹ́, ẹ̀ sí ìlú ńgbà náà. Ó tún lọ sáà, ọ̀rọ̀ wá di ọ̀rọ̀ sinimá Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ tí bàbá wa Ẹ̀dá Onílé Ọlá jáde lórí ọ̀rọ̀ pé wọ́n fẹ́ tún sinimá náà ṣe. Mo wá jáde bá ní rárá o, bàbá ẹ̀yin kọ́ ẹ̀ ní copyright lórí ìtàn, lórí sinimá tẹ́ ẹ ṣe lẹ́ní. Èèyàn 50 ọba jáde kọ́ máa ṣe sinimá lónìí, kò kàn yín. A sì má pèjúwe irú ẹ̀ wá tẹ fún ṣetán ní wúrà, a má pèjúwe irú ẹ̀ wá ti Lísàbí, a má pèjúwe irú ẹ̀ wá àti wéré Basọ̀run Gáà, wọ́n tó tún míì ṣe, wọ́n tó ṣe House of Ga'a. A sì má pèjúwe tàwọn òyìnbó náà wá lóríṣiríṣi. Sòyí pé nígbà wọn mo wá bi àwọn èèyàn wa náà lọ́gbọ́mọ̀ṣọ́ léèrè pé so ṣé bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ sáwọn náà tó ti fún wa lówó báyìí nígbà tẹ ní ìmáàmù Ògbómọ̀ṣọ́ ti gbówó fún wa? Bí ọ̀rọ̀ ṣe máa ń rí nu, ẹ̀ ń bá wà lórí òdodo, ẹni tó fẹ́ jẹ́ adájọ́ kò gbọ́dọ̀ lọ́ta, yóò dá ẹjọ́ pẹ̀lú tí wọ́n bá rò lẹ́jọ́ wájú ẹ̀ ni. Bẹ́ẹ̀ náà níṣẹ́ tá à ń ṣe, ẹ gbọ́dọ̀ wà lórí òdodo ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wàá mọye àwọn èèyàn tó ń gbógun tì wá.
Onírin èèyàn tí ń gbógun tì wá kìí ṣe ìran kan, wọ́n pọ̀. Àkọ́kọ́, àwọn kan ń bẹ, wọ́n máa ń jí program wa gbé lórí YouTube, wọ́n fi ń make owó. Mo kọ́ fún wọn, ẹ má gbé program mi mọ́. Wọ́n wà fún program mi ní ọ̀rọ̀ míì, wọ́n kàn gbé táìtù tó ṣe pé kàyàkàyà. Mi sì ṣe gbogbo irú nǹkan yẹn. Táìtù tó bá bá tí mo bá fẹ́ sọ mu ẹni màá gbé síbẹ̀. Kódà táìtù míì gan yóò lẹ létí tó ṣe pé tá a fẹ́ sọ ohun tó sì lọ òkè ni. Àwọn náà wọ́n ń bẹ lára àwọn tí wọ́n ń ta kò wá. Ìran ẹlẹ́ẹ̀kejì ẹni àwọn baby oníṣẹ̀ṣe, Indomie oníṣẹ̀ṣe, Indomie generation tán láwọn ń ṣèṣẹ̀ṣe tí wọ́n mọ̀ nǹkan kan nípa ìṣẹ̀ṣe ọ̀hún, tí wọ́n mọ̀ nǹkan kan nípa àṣẹṣe, tí wọ́n wá fẹ́ máa fi ọ̀rọ̀ ìtàn tì sí ọ̀rọ̀ inú Ifá pé ah, ìtàn táwọn ọba ti bá nínú Ifá o kìí ṣètàn. Mo wá challenge wọn pé ẹ wá, ẹni tàn tẹ́ ẹ bá ti bá nínú odù Ifá kìí ṣe ìtàn. Ẹ wá fi odù Ifá o, ẹ wá fi sọ ìtàn ìlú mẹ́ta péré, bí wọ́n ṣe tẹ̀ ẹ́, iye ọba wọn tá a sì ẹ sì máa sọ pé nínú odù Ifá báyìí tá a sì lọ wò tá a bá bẹ́ẹ̀, iye ọba wọn tí wọ́n jẹ, bẹ́ẹ̀ ṣe ṣèlú wọn, bẹ́ẹ̀ ṣe sọjà wọn, bẹ́ẹ̀ ṣe ṣe iye ogun tí wọ́n jà. Wọn ò jáde. Àwọn yẹn náà gbógun dìde. Ìgbà náà ni ìgbà tí wọ́n sọ wípé wọn èé fi èèyàn rúbọ nílẹ̀ Yorùbá, kò sí òòṣà tí wọ́n fi èèyàn rúbọ sí, tá a dẹ̀bẹ̀ sí ní mẹ́rin wá ń gbà náà. Bí ṣe ń ṣẹlẹ̀ káàkiri gbogbo orílẹ̀ ayé nù, bẹ́ẹ̀ náà làwọn bàbá wa ṣe lọ sáà wọn gbà náà. Kì í ṣe lọ́dọ̀ tiwa nìkan, bí gbogbo ayé ṣe rí ń gbà nù. Ó sì wà lára ń tá a tọwọ́ bọ̀ pẹ̀lú àwọn missionary àtijọba Gẹ̀ẹ́sì, táwọn missionary, àwọn mission tí wọ́n lọ bá àwọn ìjọba Gẹ̀ẹ́sì. Lára àdéhùn wa, àní pààyàn rúbọ mọ́, àní gbógun tira wa mọ́, ètò okòwò ọmọ lọ, gbogbo àwọn kan tá a tọwọ́ bọ̀ tí sì ń bẹ dòní. Àwọn yẹn náà wọ́n jáde. Ìran kan tó nù. Àwọn ìran kejì ní kí wọ́n wá pa àlọ́ ká tútàn sí pé wọn bẹ́lẹ̀ ṣe rí, bẹ́lẹ̀ ṣe rí, bẹ́lẹ̀ ṣe rí nì. Ọ̀pọ̀lọpọ̀ náà máa takò. Kì í dẹ̀ ṣe pé bóyá níta nìkan tẹ́ ẹ mọ́nú ilé. Nígbà táwọn ìdílé Balógun Ọdẹ́rìnlọ jáde tí wọ́n sọ ìtàn tí ò yẹ, mo jáde, rárá, kò rí bẹ́ẹ̀. Nígbà wọ́n tún lọ sọ́dọ̀ Edmund Obilo tí wọ́n tún lọ sọ ìtàn tí ò yẹ, mo tún jáde, kò rí bẹ́ẹ̀. Ó ti pẹ́, ẹ̀gbọ́n mi Mọ́gàjí Adégbóyèga, wọ́n sọ ìtàn kan gbà kan, mo jáde, mo ní kò rí bẹ́ẹ̀, mo sì mẹ́rìí wá. Wọ́n tiẹ̀ bá débi pé kò sí tí ń jẹ́ kìnìún Oníbùdó, wọ́n ní kìnìún oníbùdó ni. Mo ní rárá, tẹ́ ẹ̀ bá mọ̀ tún mọ kìnìún Oníbùdó, èèyàn ní ń jẹ́ Oníbùdó tó kí Oníbùdó, èèyàn ní ń jẹ́ bẹ́ẹ̀. Òun ló wá jẹ́ ọ̀gá fún Ìbíkúnlé. Oníbùdó ló jẹ́ ọ̀gá fún Ìbíkúnlé náà fi wá máa ń pe Ìbíkúnlé ní kìnìún Oníbùdó, pé ọmọ lójú Oníbùdó, pé akọni Oníbùdó. So gbígbà pé gbà wọ́n pè ní kìnìún yẹn, wọ́n rò pé bóyá ẹranko ni wọ́n ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ìwà Ìbíkúnlé ni wọ́n fi wé kìnìún, ó sì bá ìwà kìnìún akíkanjú Ògìdán yìí, ọba dórí balógun ilẹ̀ Ìbàdàn. Gbogbo àwọn nǹkan báyẹn, ìran kan nu. Ìran ẹlẹ́ẹ̀kejì wá ní ìgbà tí ọ̀rọ̀ dé lórí ọ̀rọ̀ pé ká sọ ìtàn òdodo, àwọn tó wá fàdí sí Ifẹ̀, wọ́n ń rí gẹ́ à ń gbá láàfin lórí Ọọ̀ni ní o. Ìyẹn náà ń lọ. Ẹni gbà wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ tó kọ́kọ́ ṣètò, èmi gangan ló kọ́kọ́ attack, èmi tó kọ́kọ́ attack ni. Kí ló sì fà á? Táwọn bá ti lè rí Lájí Àbáàsì mú kúrò lójú ọ̀nà, kò fi ní rí ìtàn àtàlàyé tó yẹ kó ṣe ṣe. Ìyẹn láàmú rán èmi fi máa ń wo ọ̀pọ̀lọpọ̀ sì gbájúmọ́ tàn mí pé ìtàn lèmi ń sọ. Èmi yìí ṣe blogger, mi ì bá orúkọ èèyàn jẹ́, mi ì bá tèèyàn jẹ́. Tèmi ni kí n sọ ìtàn tó jẹ́ ojúlówó. Ìran kan nu. So a wá rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta nígbà wọn wá gbọ́ pé a fẹ́ ṣe ayẹyẹ ọdún 15 tí wọ́n ti gbórúkọ àwọn tó ń bọ̀, jìnnìjìnnì ti bá wọn.
Mo mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pè mí, ẹ pé kábíyèsí Ọọ̀ni ìrìṣà ni. Mo ní ṣé mo pe bàbá Aláké? Ṣé mo pe bàbá Ọwá? Ṣé mo pe bàbá Ọ̀ràngún? Àtàwọn ọba bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bàbá wọ lọ́wọ́. Mo ní kò. Ẹlẹ́ẹ̀kejì, níbi tí Aláàfin ń bọ̀, tí Ọ̀ọ̀ni ń bọ̀, táwọn méjì bá tó jọ pàdé, ká sọ pé ìjọ tá a ṣe àyájọ́ ọdún 15, bàbá wa Ọọ̀ni ìrìṣà wá, bàbá wa Aláàfin wá, ẹni tó kù tá a tó máa gbé káàkiri nu, Aláàfin ló kọ́kọ́ dé, Ọ̀ọ̀ni ló dé, Ọ̀ọ̀ni lọ kálàfin, Ọ̀ọ̀ni ọ̀kálàfin, Aláàfin ọ̀kí Ọ̀ọ̀ni, Aláàfin ṣe kinní kan. Torí pé òun làákàyè lẹ́yìn èèyàn wa, òun làákàyè lẹ́yìn èèyàn wa. Táwọn èèyàn bá dẹ̀ pè wá, á ṣàlàyé. Now, mo wá rí ọ̀rọ̀ kan tó jáde, ìbámọ́ ti fún èsì, torí ẹni tó sọ̀rọ̀ ẹ̀gbọ́n ló jẹ́ sí mi, àmọ́ kò wọ́ọ̀tì ẹni tí mo lè fún lésì lórí ọ̀rọ̀ tó sọ ni o. Kì í ṣe pé bóyá òun gangan ni ò wọ́ọ̀tì o, ẹ̀gbọ́n mi dáadáa ni, dáadáa, ẹ̀gbọ́n mi dáadáa ni, ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ ni ò wọ́ọ̀tì kí n fèsì lé lórí. Ṣùgbọ́n tí ó wá jẹ́ kí n fèsì, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tọrọ òye, mo dúpẹ́ lọ́wọ́ àwọn àgbààgbà ilẹ̀ Ìbàdàn tí wọ́n ti pè mí lónìí. Ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi sì dàbí ewúrẹ́ tí ń fẹsẹ̀ halẹ̀ ni, ṣé yóò polówó ẹ̀jẹ̀ ni? Apá èkúté ilé kan ọ̀káwùsà bí yíyí kiri yíyí kiri lọ́mọ. Ní ẹ̀gbọ́n mi tó ń sọ̀rọ̀ nísìnyí nínú pépà, ó sì pè mí ní ọ̀sẹ̀ tó lọ yìí ó, tó sì bá mi sọ̀rọ̀. Sóní náà kọ́ ló pé jẹjọ tó pè mí tó bá mi sọ̀rọ̀. Ṣùgbọ́n tẹ́gbọ́n mi bá sọ̀rọ̀, ọ̀rọ̀ òṣèlú lèmi máa ń kà á kún. Ọ̀rọ̀ àwọn olóṣèlú wọ́n sì ṣòro tẹ̀lé. Ẹnu tí wọ́n fi padé gún o lónìí ni wọ́n fi sọ pé Adé Ògún. Nínú ẹni tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ tàbí tó bá gbọ́ nǹkan kan, bóyá yálà nípa Ìbàdàn ni, tí kọ́kọ́ máa ń pè mí, ilẹ̀gbọ́n mi tó sọ̀rọ̀ yìí, tí ó kọ́kọ́ pè mí pé ààrẹ iṣẹ́ yín nu ẹ̀ sọ̀rọ̀ sí nǹkan báyìí ni. Èmi màá ní òkè báyìí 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 ló ṣe rí, báyìí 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 ló ṣe, ẹ bá wọlé yín ṣàlàyé rẹ̀ kẹ́ ẹ máa wo nǹkan o. Ìní wípé tọ́rọ̀ bá ń ṣẹlẹ̀, ìmọ̀ kàn máa fi wo ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí bá ń dá sí ọ̀rọ̀ tí ó kàn án, tí bá ń dá sọ̀rọ̀ tí ó kàn án. Ẹ̀gbọ́n mi tí wọ́n ń sọ̀rọ̀ yìí, nínú ẹni tó bú Olúbàdàn láyé, bàbá wo Olúbàdàn tí ń bẹ ń bẹ, nínú ẹni tó bú láyé, mi ìrò pé nìkan bú Olúbàdàn tí ń bẹ ń bẹ tó ẹ̀gbọ́n mi tó sọ̀rọ̀. Gbogbo ẹ̀ ní ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì o, èyí náà lọ Google rẹ̀, èyí náà lọ Google ẹ̀. Nínú ẹni tó sì bú ìjọba tí ń bẹ ń bẹ yìí, tí wọ́n ń líìkì fọ́ìsì ẹ̀ pé ẹ̀gbọ́n tí lágbájá sọ pẹ̀lú ìjọba gómìnà wa tá a ní nípínlẹ̀ Ọ̀yọ́ lónìí, ọ̀kan ni òun àti gómìnà náà wọ́n dìjọ di wọléwọ̀de padà yìí. Lóòótọ́ sí ni ó ṣe níbi pẹpẹ, torí nínú àwọn tó ṣe àtìlẹ́yìn wíwọlé gómìnà ní sáà alákọ̀ọ́kọ́ òun ni. Tèmi sì mọ̀ ní tó hàn sí èmi ni ẹ̀pẹ́ mọ́lẹ́gbọ̀n mi lè yàn, èmi èso olóṣèlú dé. Ìjọ náà mo wà pẹ̀lú wọn àti Mọ́gàjì Akéré, wọ́n wá fẹ́ lọ sí ọ̀dọ̀ ẹnjìnìà Olúṣèyí Mákindé lọ́dún náà lọ. Ó tó ẹ̀ẹ̀mejì báwọn ni màá wà ńbẹ̀ tí wọ́n lọ, tààdẹ̀jọ lọ sí Kọlá bàǹgbà náà. Àwọn ọ̀rọ̀ òṣèlú làwọn bá lọ. Bàbá dẹ̀ tí kò ń bẹ̀, èmi lọ nígbà míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mo máa ń fi wọ́n lẹ̀ ń bẹ́ẹ̀ ńgbà mi tèmi ó lọ. Kẹbà lè mọ̀ pé ìní ọ̀rọ̀ ṣòro dá sí. Now àwa ni ó ń bú Olúbàdàn, wọ́n ọ̀rọ̀ lóye. Ṣé mo sọ fún yín pé oyè ń lọ sọ mí di òpìtàn? Àlópìtàn ló sọ mí dolóyè. Ẹ lísìtì sí mi dáadáa. Oyè kọ́ ló sọ mí di òpìtàn, ìtàn ń lọ sọ mí dolóyè. Ìdínú ẹ̀rí mo ti sọ, kìí ṣègbà àkọ́kọ́, kìí ṣe kejì, tó ṣe pé odidi ọdún 3 láyé bàbá wo Olúbàdàn Adétúnjì Àkànmú Ajé Ògúngúnnísọ̀, odidi ọdún 3 wọ́n fi ń fi oyè kí wọ́n á jọ ètò mi ò jẹ́, torí mo èmi mọ̀, mo mọ àwọn èèyàn.
Ìtàn mò ń sọ, ìtàn Yorùbá mo pè, mi ò pè nítàn Ìbàdàn. Gbogbo lẹ̀ ìnìtàn wa lè dé bí ìtàn bá sì ṣe rí láàṣẹ sọ. Mo ti sọ̀tà Aláàfin tógun lé nílùú, mo ti sọ̀tà Aláàfin tí ẹni ó sì gbáwò, mo ti sọ̀tà Aláàfin tí Basọ̀run Gáà pa, mo ti sọ̀tà Aláàfin ìlú Ewu tí wọ́n pa, mo ti sọ̀tà Aláàfin tó burú, mo ti sọ̀tà Aláàfin tó dáa. Àwọn Ọ̀yọ́ ọ̀mọ̀ torí ẹ̀ máa forí bẹ́ẹ̀ ìgbé ah, Lájí Àbáàsì wá sọ báyìí nípa bàbá wa. Ìtàn là ń sọ láti pé ìtàn máa sọ dúndùn, a máa sọ kíkorò. Ìdínú tí mo fi ń wòye pé kódà táwọn yẹn bá fẹ́ fún mi láwọ́ọ̀dù mi, èé gbà. Táwọn yẹn bá pè mí, táwọn fẹ́ fún yín láwọ́ọ̀dù, màá ní ẹ̀wọ́ mi ò gbà. Àwọ́ọ̀dù tí màá kọ́kọ́ gbà, wọ́n wá gbé wá, àwa mẹ́ta ni wọ́n fún ní àwọ́ọ̀dù yẹn nílọrin gbà náà. Wọ́n wá gbé wá bá wa ní rédíò FM ní Sóbí ni ló jẹ́ kí n gbà. Ẹlẹ́ẹ̀kejì ìnìtìlé àáfà ẹlẹ́ anípàkátà amúlùdùn ìgboro Ìlọrin. Ìgbà náà mo sì wá ń bàdàn. Lára àwọn òṣìṣẹ́ wa tó jẹ́ àgbà òṣìṣẹ́ ní Sobi FM, àwọn wọn lọ bá mi receive award yẹn, tó ṣe pé lára àwọn balógun ńlá ilẹ̀ Ìlọrin ni wọ́n gbé award yẹn. Ó dùn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pé mi ò lọ, torí èmi ńgbà náà, èmi ibi térò bá pọ̀ sí mo máa ń sára. Èmi ò ń bẹ lọ́n gbá àti bá ń bọ̀ kílẹ̀ ọmọ ọ̀rọ̀ gígìgì Lájí Àbáàsì ní bọ̀ kíní kan. Àwọn èèyàn gbogbo àwọn ẹ̀tọ́ mọ̀ mí tí bá rán lọ jẹ́ so. Ó jẹ́ pé méjì kó tó wá di àwọn international award tí mo gbà. A tó gba ti akíkanjú ọmọlúàbí ní Europe, ní gbogbo àwọn ọmọ Yorùbá tí ń bẹ ní Europe, tó sì pé wọ́n bá mi receive ẹ̀ nínú àwọn èèyàn wa, àwọn olólùfẹ́ wa, wọ́n lọ bá wa gbà tẹ́sí fi ṣọwọ́ sí wa. Ìgbà tá a sì joyè, mi ì fowó sẹ́mọ̀ yìí pé mi ò fowó joyè, mi ò lọ́bì fún àìfowó du oyè alágbára. Adéọlá Ọlọ́kọ̀, ẹ̀gbọ́n mi kan náà, Adéọlá Ọlọ́kọ̀ tí ń bẹ pẹ̀lú bàbá wa tó jẹ́ mídíà kínní bàbá wa Olúbàdàn tòní. Àwọn náà wọ́n text message sí mi ńgbà náà pé tó wọ́n fẹ́ rí mi láàfin Olúbàdàn, kí n máa ṣe. Mo wá kà pé à wọ́n ro rere rọ̀ ń bàdàn, àwọn èèyàn ti ròyìn yín o, bàbá wa Olúbàdàn láwọn fẹ́ rí yín, ọba Sàálíù Àkànmú Adétúnjì. Mo sì ń jọ mo wá lómi àtọ́jú tó lé lájọ lọ, a sì wà nínú ààfin lọ́dọ̀ bàbá. Èmi àtọ́jú tó lé, ìyá wo olórí Rasheeda ń bẹ́ńbẹ́, kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ọba Adétúnjì àti Àbáàsì Ọlọ́kọ̀. Níta fi sọ̀rọ̀ ńjọ́ náà tó wákàtí 3 tí mo tún tútàn lẹ̀ tí mo ṣàlàyé ọ̀rọ̀. Wọ́n wá ní àwọn ò gba owó lọ́wọ́ rẹ lóyè táwọn fẹ́ fún wọn. Wá pé bàbá lè àásù, àwọn ò gba owó lọ́wọ́ rẹ, àwọn ò pe bàbá lè àásù kó yẹn wá kó o sì wọ agbádá, àwọn ò fún ọ ní oyè. Èmi gan wọ́n tún wá ní mú ọjọ́ wo lọ́rọ̀ mi lọ́rùn. La fi jẹ́ oyè ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. So a promote Ìbàdàn, a sọ dáadáa nípa Ìbàdàn, a sọ dáadáa nípa àwọn ìtàn ilẹ̀ Yorùbá àti àwọn ìtàn tó rújú tá a tún ṣe. Bàbá wo Olúbàdàn ọba Sàálíù Àkànmú Adétúnjì kèé so lóṣèlú, ṣòwòṣòwò ni, ọmọ àgbà sí ni tọrọ yé. Álbọ́ọ̀mù jọta àsìjọyè ń bẹ, àwọn olóyè àgbà tí ń bẹ ń bẹ. Torí náà tá a bá ń sọ̀rọ̀, àmọ́ tá à ń sọ. Débi wípé oyè kìí ṣe pé nígbà mo wá jẹ oyè tán náà wá ní Lájí Abbas ní tá a fẹ́ kọ́ ọmọ wíní, ní tá a fẹ́ kọ́ ọmọ sọ ní. Rárá o, rárá o, ìtàn ló sọ mí dolóyè.
Ìtàn ńlọsọmídolóyè gbígbà nígbà wàá joyè tán lọ́wọ́ ẹsẹ̀ wàá bẹ̀rẹ̀ ìtàn. Rárá o, rárá. Ọ̀rọ̀ ọ̀tàn, bí ìtàn ṣe rí lèmi ṣe ń sọ. Èmi ọ̀rọ̀ òṣèlú àti tẹ̀m̀bẹ̀lẹ̀kún kọ́ lèmi ń sọ. Bí ìtàn ṣe rí ni èmi ṣe ń sọ. Yétúndé.
Mommy beating me.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́, mò ń bọ̀, mò ń bọ̀. Bí ìtàn ṣe rí lèmi ṣe ń sọ. Torí wípé ọ̀rọ̀ òní kọ́, ọ̀rọ̀ ọjọ́ mi ni. Táwa bá wá ń parọ́, títàn rí bákan tá à ń parọ́, tí àwọn ẹlòmíì bá wá jáde, tẹ́ bá wá mẹ́rin wá pé tó ààrẹ òpìtàn èyí tó sọ nǹkan, níbo lẹ̀ rí ẹ̀ wà? Kò ní jẹ́ ojú tì fáwa náà. Gbèsè tó sì fi joyè ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ni. Sẹ́mọ̀ páwọn tó jẹ́ oníṣẹ̀ṣe, àwọn pilẹ̀ tí ń pariwo ti pẹ́ pé ẹni tó jẹ́ mùsùlùmí, wọn ò kẹ́ kí wọ́n fi joyè ààrẹ òpìtàn. Mo fi ń dán lójú pé nínú àwọn tí ń joyè ń bàdàn lónìí, 98% ní jẹ́ mùsùlùmí. Bá a sì ṣe ń tolẹ̀ Ìbàdàn ló tí ò bàjẹ́. 98% ní jẹ́ mùsùlùmí, tá a sì ń tolẹ̀ Ìbàdàn tí ó sì bàjẹ́. Nílé tiwa, wọ́n ti jolúbàdàn. Nílé ìyá mi lónìí, nídìí bàbá àti ìdí ìyá, ọmọ Olúbàdàn ni mí. Ọmọlé baálẹ̀ lọ́jà àgbò ni mí. Olóyè Teslim Fọlárìn lolóyè ilé ìyá mi. Prógámù tá a ṣe, torí pé olóṣèlú, èmi gbogbo tí n bá fẹ́ ṣe kọ́mọdé wá, àwọn olóṣèlú kan ló ń sponsor rẹ̀, jẹ́ rí wọn bẹ́ẹ̀ àbí mo mú lẹ́tà lọ bá wọn. Tọrọrọ ọ̀tàn ni àtàṣà mo gbé lọ́wọ́. Now, èmi wá rí lẹ́tà tí ẹ̀gbọ́n mi kọ tó kọ sínú pépà wípé èmi ò wá rí pọ́ìntì kankan ń bẹ̀ pé àyìn tí Lájí Àbáàsì wíre o ju ọ̀rọ̀ kan lọ pé níjọ́ tá à ń ṣe ọdún 15, mo ní Ọ̀yọ́ lọ lọ́ba, Ọ̀yọ́ lọ lọ́ba, ṣùgbọ́n Ìbàdàn ló ń darí ogun. Èmi kọ́ lọ́ọ̀kan rè yùn mọ́, Òṣùpá ló kọrin, Saheed Òṣùpá ló kọrin ló ní Ọ̀yọ́ lọ lọ́ba, Ọ̀yọ́ lọ lọ́ba, ṣùgbọ́n Ìbàdàn ló ń darí ogun. Ní Ìbàdàn fẹ̀, Ìbàdàn fẹ̀, ó gbòòrò, pé ta ló lè rópin Olúyọ̀lé? Nígbà tí ó dẹ̀bẹ̀, ó ní pé a lè ṣe ká má sọ̀rọ̀ Ìbàdàn, ìlú bí Olúyọ̀lé ara mi kò wọ́pọ̀ jàre, a lè ṣe ká má sọ̀rọ̀ Ìbàdàn. Bí ìtàn ṣe rí ni Òṣùpá ṣe fi kọrin Ọ̀yọ́ lọ lọ́ba, Ìbàdàn ní ń darí ogun, torí pé Ìbàdàn nígbà tí àgọ́ di Ọ̀yọ́ tòní, Ọ̀yọ́ Àtìbà tòní, Olúyọ̀lé di Basọ̀run, òun ní ń darí ogun ilẹ̀ Yorùbá. Ṣe tí ò yé yín nu, tí ò yé yín nu. Èmi èso olóṣèlú, wàhálà táwọn olóṣèlú sì ń dálẹ̀ bí ọ̀rọ̀ lọ́ba lọ́ba ni. Wọ́n á lè yọ Ìbàdàn kúrò lára Ọ̀yọ́, á lè yọ Ọ̀yọ́ kúrò lára Ìbàdàn, bá a ṣe lè yọ Ògbómọ̀ṣọ́ àti Ọ̀yọ́ kúrò lára ara wọn náà ni. Ẹ má jẹ́ wọn ó fi ọ̀rọ̀ òṣèlú ba nǹkan jẹ́, kára àtọ́ mọ́ sì dá sọ́rọ̀ wa lèmi ń sọ. Bàbá wí lónìí, Ọ̀yọ́ Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ń jẹ́, kápítà Ìbàdàn ní ń jẹ́. Gbogbo àwa tá a sì wà ní Ọ̀yọ́ State lónìí, kò sí àrè lára wa, Ọ̀yọ́ ń gbogbo wa, Ọ̀yọ́ ni wá, Ọ̀yọ́ nìran wa. Tí àwọn díẹ̀ díẹ̀ bá ń wà, àwọn tí wọ́n rí ọ́ríjì wọn trace pé wọ́n wá jókòó nínú wa ní. Tá à ń sọ nìyẹn. So ṣé níbi tí bàbá wa Ládọjà tí wọ́n ti ń bá bọ̀, ṣerú ọ̀rọ̀ èyí ò ní bàbá ọ̀kà kú? Àbí èyí tọ́lọ́run ti fún mi, sẹ́nìkan lè gbà á?
Ìtẹ́lẹ̀ ti fún mi sẹ́nìkan lè gbà. Ẹ̀ mọye ìlú tẹ́ ń pè mí kí wọ́n á joyè tí mo ní mi ò jẹ́. Àbẹ́ ẹ̀ mọye ọba tí mò ń bá ṣe. Apẹ̀dé sì máa ń lọ́ bí oyè ni. Tẹ́ ń bá ń tòrà àwọn oyè, wọ́n ó ti tò láti èjìká dé ọrùn ọwọ́. Ẹ dákun, ẹ sì wá jáde o, ẹ wá sọ bí ẹnìkan ṣe promote Ìbàdàn ju bẹ́ẹ̀ mi ṣe promote Ìbàdàn lọ. Ọ̀rọ̀ òṣèlú lẹ́yìn ń sọ, ìtàn lèmi ń sọ. Ìní tí wàhálà bá wá ń bẹ, gbèlè ta ṣe pé wàhálà wo ẹ̀yin náà lẹ fẹ́ dá wàhálà lẹ̀. Wàhálà wo ní ń bẹ láàrin Aláàfin Ọ̀yọ́ àtolúbàdàn? Mo sì ń béèrè, mo ń béèrè, àní ẹ múbì kan wá tí kábíyèsí Aláàfin Ọ̀yọ́ tó ti sọ̀rọ̀ àlùfàǹsá síbàdàn àbí sí Olúbàdàn. Tẹ́ ẹ bá ti mú wá, ó tán. Gbà ní tó jẹ́ ká máa bínú ni wípé Aláàfin o, ọba sọ̀rọ̀ àlùfàǹsá síbàdàn o. Bàbá wa kan pè mí, àwa jọ sọ̀rọ̀ púpọ̀. Mo wá béèrè béèrè náà lọ́wọ́ àwọn náà, wọ́n láwọn ò rí kí wọ́n táwọn tèmi náà ń sọ nìyẹn. Ṣe àjà àwọn kan tí wọ́n ń jẹ lọ́dọ̀ àwọn olóṣèlú, àwọn aríjẹ ní mọ̀dàrú, kí wọ́n máa ba nǹkan jẹ́? Tíjà bá tiẹ̀ ń bẹ láàrin àwọn àgbà méjì, àwọn wọn mọ bí wọ́n ṣe yanjú ẹ̀ láàrin ara wọn. Ní tá a fi ń pè wọ́n ní ìjọ ọba, ìjọ àwọn ọba, iná làwọn tó ń ṣòṣèlú wáyálò tí wọ́n pè níjọba lónìí. Àwọn ọba dára wọn mọ̀. Aláàfin ò lè sọ pé bóun ti Olúbàdàn ṣe jẹ́, Aláàfin ò lè sọ pé bóun ti Ṣọ̀ún ṣe jẹ́, Aláàfin ò lè sọ pé bóun tolúgbọ́n ṣe jẹ́, Aláàfin ò lè sọ pé bóun ni toníkòyí ṣe jẹ́, Aláàfin ò lè sọ pé bóun tọ̀kẹ̀rẹ́ ṣe jẹ́, Aláàfin ò lè sọ pé bóun ni ti Elérúwà ṣe jẹ́, Aláàfin ò lè sọ pé bóun ni tọba wa nígbò ọ̀rá ṣe jẹ́. Téèdú adó àwáyé téèdé yìí tèdè ìgàngàn gbogbo ẹ̀ kò sí, torí pé àwọn náà wọ́n jọ ṣèlú tí ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò fi dà bẹ́ẹ̀ ṣe ń bá a bọ̀ nìyẹn. Ọ̀rọ̀ wá délẹ̀ nípa ọ̀rọ̀ á ṣe alága àwọn lọ́lọ́ba lọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́. Kò sálága lọ́ba lọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ látàyé Aláàfin Ọ̀yọ́ àná ló sì ti bẹ̀rẹ̀. Ó sì bẹ̀rẹ̀ bàbá wo Olúbàdàn tí ń bẹ ń bẹ̀ nígbà wọn bẹ ń gómìnà, àwọn àti ọba Aláàfin àná wọn jọ fa ọ̀rọ̀ tọ́rọ̀ dílé ẹjọ́. Oṣù 11, oṣù 18 ni wọ́n lò lórí ẹ̀. Gbogbo ẹ̀yin wọ̀nyí náà lẹ sì lọ́wọ́ sí nígbà ìṣèjọba gómìnà bàbá wo Olúbàdàn tí ń bẹ ń bẹ̀. Gbogbo ẹ̀ ní kúńbẹ lórí íńtánẹ́ẹ̀tì. Ṣé kò ní tẹ́ ń fẹnu ara yín sọ sílé bàbá òun? Gbogbo yín náà lẹ, gbogbo yín náà ẹ wá dọ̀rẹ́, ẹ dọ̀rẹ́ àpàpàǹdodo lónìí, ẹ dọ̀rẹ́ àpàpàǹdodo. Ẹ̀yin nǹkan kí nǹkan yìí kò ní tí gbogbo yín sọ tí wọ́n fi yọ bàbá nínú ìṣèjọba olóṣù 11 kí bàbá tó padà, ó sì jẹ́rí yín. Ẹ ti gbàgbé ni. Ṣèbáyìí náà lẹ dìtẹ̀ nígbà wọ́n fẹ́ ṣe primary, abẹ́ ẹ ti gbàgbé. Ọ̀rọ̀ ń bọ̀, ṣùgbọ́n èmi èé tọwọ́ bọ̀, mi èso lóṣèlú, ṣùgbọ́n mi ò kú lórí òpìtàn ni mí o, mi ò kú lórí òpìtàn ni mí. Tí n bá dẹ̀ ń pọ́n yàn lé torí bíbí ire ò ṣeé fowó rà ni. Kò sí nínú àṣà ilé wa ká yájú sí yàn. Nǹkan kan tó lè bí mi nínú láyé kéèyàn máa lérí nígbà tèmi àti Ààrẹ Ọ̀nà Kakanfò lóògùn ọ̀fẹ́, kò sí tó bí mi nínú ni pé gbogbo àwọn tó ń kó ìkara wọn ògbé jọ ńgbà náà ló bí mi nínú. Àkẹ́ aláàdé ìwọ lọ́lọ́ ni. Gbogbo èèyàn lẹ́rù pé oògùn ń ṣiṣẹ́ fún ni. Ìwọ lọ́lọ́run tó dá mi ni. Iná lọ́fà ńgbà táwọn olókìní ìbílẹ̀ náà, àwọn oníṣẹ̀ṣe tẹ́lẹ̀ náà ń pe kòrókóró láìsí o lájà bá sì ní mọ̀lẹ́kẹ́ aláta ń lé lálùdé. Ìtí máa bí èmi nínú nù mọ́ halẹ̀ mọ́ mi tí mo lè wojú èèyàn sínú. Ọ̀rọ̀ wa ń bọ̀ láyé Akálà. Nígbà ọ̀rọ̀ délẹ̀, wàhálà dé, wọ́n bẹ̀rẹ̀ gbogbo ẹ̀ wúrúwúrúwúrú, ó di wọn bá dé ayé bàbá wa Isiaq Abíọ́lá Ajímọ̀bí.
Ṣé bá a ṣe ṣe ìpàdé lọ́lọ́ba lọ́lọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ti lé lógún ọdún náà látò máa tẹ̀síwájú? Ọ̀rọ̀ wa ń bẹ láàrin bàbá wa Aláàfin, Olúbàdàn àti Ṣọ̀ún. Ṣé àwọn mẹ́ta tí wọ́n ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́ nù? Ọ̀rọ̀ wa ṣẹlẹ̀ nígbà ọ̀rọ̀ tí ọ ní ọ̀kan lọ́mọ kò ṣe ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá, tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ ní pé rárá, àwọn fún wọn ní 48 hours tí wọ́n withdraw rẹ̀. Ẹ̀gbọ́n mi yìí náà lọ jáde. Ẹ lọ wo ohun tó kọ, tọ̀rọ̀ tó sọ, òkú ọ̀rọ̀ tó sọ sí Aláàfin Ọ̀yọ́. Níbo gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Ìbàdàn wà? Ẹ lọ wo ọ̀kọ̀ ọ̀rọ̀ tó sọ sáláàfin Ọ̀yọ́ lórí ẹ̀, lórí ntọ́ ọmọ, ṣùgbọ́n torí ọ̀rọ̀ òṣèlú àti tẹ́ fẹ́ gbà lọ́wọ́ bàbá wa Dọ̀tun Sànúsí. Torí tó ní mọ̀ nípa rẹ̀, bàbá wa Dọ̀tun Sànúsí ṣe lọ sórí péèjì wọn, wọ́n ṣe lọ yọ ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá kù ń bẹ̀, tí wọ́n gbé ọ̀kan lọ́mọ Oòduà sí. Èyí náà lẹ bọ́ta. The same thing, media kìíní bàbá wo Olúbàdàn, ẹ lọ wo táwọn náà kọ sí Aláàfin Ọ̀yọ́. Ṣé media Aláàfin Ọ̀yọ́ torí ẹ̀ reply sáláàfin Ọ̀yọ́ torí ẹ̀ fèsì? Àníká gba ọ̀nà àlàáfíà ni lórí kí là ń fà. Bàbá wa Aláàfin àná, bàbá wa Aláàfin tàná, láyé bàbá wa Àmínú láì Babaládé Ọ̀yọ́ ni wọ́n ti jọba, wọ́n sì lo Olúbàdàn 10. Láyé bàbá wa Ọba Lẹ́kan Balógun ni wọ́n jáde láyé, wọ́n lo Olúbàdàn 10. Ǹjẹ́ a gbọ́ pé wàhálà ń bẹ láàrin àwọn Olúbàdàn àtàláàfin bí? Torí ró Olúbàdàn àtàláàfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nílẹ̀ Yorùbá kò ṣeé bùdànù. Wọ́n mọ̀ pé Aláàfin lọ́ba ńlá wa, wọ́n mọ̀ pé Olúbàdàn ní igi lẹ́yìn ọgbà rẹ̀, igi wọn kọ́kọ́ fẹ́ wó, pé táwọn bá ti da èdè àìyedè sí wọn ọ̀tán, táwọn dà sÓgbómọ̀ṣọ́ ọ̀tán. Èbí ń lọ fa ọ̀rọ̀ pé ìjọba ìbílẹ̀ 11 ńlá wa ní. Lóòótọ́ ní ìjọba ìbílẹ̀ 11 la ní. Nígbà tẹ́mi àti bàbá mi ta jọ sọ̀rọ̀ lánàá, jọ sọ̀rọ̀, mo ní èmi ọmọ báwa bá a ṣe máa calculate nǹkan tiwa. Ìbàdàn ní ìjọba ìbílẹ̀ 11 lóòótọ́, Ògbómọ̀ṣọ́ ní márùn. Nínú márùn tí Ògbómọ̀ṣọ́ ní, mẹ́rin gbogbo àwọn ọba tí ń bẹ ní ìjọba ìbílẹ̀ àti nínú márùn ọ̀ngàn náà, nínú nǹkan tó kù náà, gbogbo wọn gbà pé Aláàfin ni bàbá àwọn. Tẹ́ ẹ dọ́dọ̀ kábíyèsí Olúgbọ́n, tẹ́ ẹ dé gbogbo ọ̀dọ̀ àwọn Òpẹ́tù ní Ìjẹ́rù ni, wọ́n gbà pé Aláàfin ni bàbá àwọn. Aláàfin tí wọ́n gbà ń bàbá àwọn yìí, ká tó wá sọ Òkè Ògùn. So nínú 33 local government ta ní nípínlẹ̀ Ọ̀yọ́, 11 ń bẹ lábẹ́ Olúbàdàn. A rò pé ibi tá à ń pè lọ́yọ̀ Ìgbó, gbogbo òkè òkè o Ìgbòho, Aláàfin lọ́mọ ní Ìgbẹ́tì, Aláàfin lọ́mọ ní tí ì lọ dé Ṣakí. Láfi ní ká ṣe sùúrù. Mo sì sọ́ngbà náà lọ́hùn pé tẹ́ ẹ̀ bá gbọ́, mo ní àwa ní ká ṣe sùúrù o. Mo ní sẹ́yìn mọ̀ pé wọ́n fẹ́ create state, Ìbàdàn State, àwa àti Ìbàràpá la sì jọ ń lọ. Ọmọ Aláàfin Ọ̀yọ́ sì làwọn ará Ìbàràpá. Tó bá wá dìgbà náà táwọn ará Ìbàràpá bá láwọn ọmọ báwa náà tí wọ́n bá lẹ́tọ̀ táwọn kábíyèsí Elérúwà, Olúgbó ọ̀rà, bóyá ti Ìgàngàn ni o, bí tèdè ni o, tí gbogbo àwọn bàbá wa náà nítò ọ̀dà o, pẹ̀lú àwọn ará Ìbàdàn àjọ máa rotate lọ́lọ́ba ni. Àwa Ìbàdàn ọba yarí pé kò sí ń tọ́jọ́, àbá yarí pé kò sí ń tọ́jọ́. So wọ́n wàá máa rán wa létí pé ẹ̀yin lè sọ pé kò sí ń tọ́jọ́, ẹ̀yin sì lè bá láàfin máa dùn gbà náà. Láfi ní ẹja ṣe sùúrù. Possibility kí wọ́n pín state lọ́dún tá a wà yìí gan, ó ṣeé ṣe. Ìyí tí òtò yọba ṣe é pín. Gbogbo tá à ń sọ ní, gbogbo tá à ń sọ ní sọ̀rọ̀ alága lọ́balọ́ba ni wọ́n fi break unity wa. Ọ̀rọ̀ alága lọ́lọ́lọ́ba ni wọ́n fi break unity wa làwa ń sọ pé ẹ má jẹ́ wọ́n fi ọ̀rọ̀ alága lọ́lọ́lọ́ba break unity wa. Aláàfin bàbá wa, Aláàfin àná, Olúbàdàn 10 wọn bá lo sáà tí ò sì sí wàhálà. Èmi sì ní fọ́tò, ìyìn ní fọ́tò rárá. Olúbàdàn àná àti ọba Adétúnjì tí wọ́n jọ ṣe, wọ́n jọ lọ, wọ́n jọ pàdé, wọ́n jọ bára wọn ṣe, ó lé ní 10 ní Aláàfin àná àtọba Adétúnjì, ọba Sálíù Àkànmú Adétúnjì. Nígbà ọ̀rọ̀ wàhálà dé tí wọ́n ń dààmú wá ńlẹ̀ Yorùbá, bàbá Aláàfin sọ̀rọ̀, àwọn ìjọba Buhari wá fẹ́ hun ẹ̀sùn kan sí wọn lọ́rùn. Bàbá wa pe Olúbàdàn Adétúnjì pé àgbàníwọ, ìwé èso lóṣèlú, bẹ́ẹ̀ sì ni ìwọ lọ wà ní kápítà, máa sọ̀rọ̀. Lẹ́yìn tí bàbá wa Aláàfin sọ, bàbá wa Olúbàdàn ni wọ́n ń sọ̀rọ̀, ni wọ́n ń sọ̀rọ̀ tí mo mọ̀ sí ńgbà náà ni ìrẹ́pọ̀ tá à ń fẹ́ nu. Kí la fẹ́ bára wa jà sí? Ṣé Ìbàdàn nìkan ní bẹ lọ́yọ̀ọ́ State? Ṣé Ọ̀yọ́ nìkan ní bẹ lọ́yọ̀ọ́ State? Ṣ'Ògbómọ̀ṣọ́ nìkan ní bẹ lọ́yọ̀ọ́ State? Àwọn ìlú yòókù ńkọ́? Àwọn ìlú yòókù ńkọ́? Gbogbo Òkè Ògùn, gbogbo Òkè Ògùn ó sì julẹ̀ Ìbàdàn lọ. Gbogbo Òkè Ògùn, ta lẹ rò pé wọ́n ń bá a lọ? Bálàáfin ọba ti wá pàdé wọn ọ̀wá nù sí bá ṣe wá máa sẹ́nu, kí la fẹ́ gbà ń bẹ̀? Ìtawà ń pariwo nu kálàáfin ọba àlè wà, kálàáfin ọba àlè jọba. Ọ̀rọ̀ kìnnì kan ṣé èébú dà ń bi èyún. Ẹ̀gbọ́n mi sì pè mí lọ́sẹ̀ tó lọ, òní náà ló pè jẹjọ. Ọ̀rọ̀ ẹ mọ̀ pé ètò tá a ṣe tó gbó fàìrà, ọ̀rọ̀ Dọ̀tun kí n fílẹ̀ yẹn dáadáa ní Dọ̀tun, ó ṣe dáadáa sáàrin ìlú. Mo ní èmi ṣe blogger mi báyẹn ló kọjẹ́, èmi náà mọ̀, ṣùgbọ́n bí ìtàn ṣe rí lèmi ṣe sọ nípa oyè táìtù oyè, mo sọ̀rọ̀ nípa rẹ̀, ìyìn sì kó ọ̀rọ̀ mi jẹ lémi o. Olóyè Lájì Abbas, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, ìtànjá àfìtànsó, ọmọ òkè adúmọ̀tàlà ìlú àfáà nìbàdàn nílé bàbá mi, ọmọ ilé baálẹ̀ lọ́jà àgbó nílé ìyá mi. Nǹkú ọ̀rọ̀ mi jẹ́ pé àníṣe olóyè Olúbàdàn ò lè joyè nílùú míì. Ọ̀tán ìta aṣọ tí ń bí wọn nínú tẹ bá sì ti rí rí pé tó èèyàn jẹ́ olóyè Olúbàdàn, ó jẹ́ ìjòyè Olúbàdàn, téèyàn jẹ́ ìjòyè Olúbàdàn tó wà ní láì Olúbàdàn tó tún wá lè joyè ìlú mi. Tẹ bá ti rí ìtó ti ṣáájú irú ẹ̀ wá, ẹ mú wá. Tẹ bá mẹ́rin wá, èmi ààrẹ Lájí Àbáàsì, ẹ má bínú, ìmọ̀ ni mo ti mọ tí ò yé mi o. Ọmọ ọba kan máa joyè. Gbogbo ẹ tó bá dẹ̀ ti jẹ mọ́gàjí, ó ti dọmọ Olúbàdàn, torí Olúbàdàn níṣẹ́ tí wọ́n fún mọ́gàjí. Tí Olúbàdàn bá gbé ọ̀pá, tí Olúbàdàn tí wọ́n bá fi ọ̀pá rẹ̀ rán yàn ń sẹ́, kí gbogbo àwọn Ọ̀ọ̀ni, Aláàfin, Aláké, kí gbogbo àwọn ọba, àwọn mínísítà, àwọn èèyàn ńláńlá ló wà ń bẹ̀. Tó bá fi lè fi ọ̀pá, kó ṣe pé mọ́gàjí wọ́n fi ọ̀pá ránṣẹ́, ààyè tí wọ́n fi lẹ̀ f'Olúbàdàn ni ó jókòó sí láàrin wọn. Àyè tí wọ́n fi lẹ̀ f'Olúbàdàn ni ọ̀wọ̀ tí wọ́n bá sì lè fún Olúbàdàn ni wọ́n ó fún. Ìlànà ilẹ̀ Yorùbá nù. Ìdí nu tó ṣe pé bẹ́ẹ̀ bá ti jẹ mọ́gàjí, Olúbàdàn nìkan ló tún lè fún léwé. Mọ́gàjí, ìlẹ̀kẹ̀ àti ẹ̀kẹ́ ní ọgbà, kìí gba ewé. Nígbà bá tó fẹ́ bẹ́ẹ̀ látòrí ìjagun, bọ́lọ́n bá sì wẹ lòmíì, a máa fojagun. Tí fẹ́kánsì méjì bá wà, a máa fojagun sókè, wọ́n wá fún un ni wọ́n tó fún léwé. Ìjòyè Olúbàdàn kan, mọ́gàjí àbí ìjòyè Olúbàdàn kan kò lè lọ joyè ìlú mi, àfi tó bá ṣe pé honorary chief. Oyè lẹ́yìn oyè tó jẹ́ ìjòyè Olúbàdàn tẹ́lẹ̀ do Olúbàdàn, mo ti sọ several times, alóyè bọ̀rọ̀kìnní, alóyè Parakòyí. Oyè bọ̀rọ̀kìnní lèmi jẹ, oyè Parakòyí ń bẹ.
Àwọn tó wá jẹ́ ìjòyè Olúbàdàn nínú ìlànà ilẹ̀ Ìbàdàn, ẹni tó bá tún lè jẹ oyè, oyè ẹ̀sìn ni ló lè jẹ. Tó bá jẹ́ Christian, ó lè jẹ bàbá àjọ. Gbogbo tí wọ́n bá ń jẹ ní chọ́ọ̀chì, wọ́n lè fi jẹ́. Ìlànà Ìbàdàn nù láti ilẹ̀. Tó bá jẹ́ Muslim, ó lè jẹ oyè ẹ̀sìn. Ìlànà Ìbàdàn nù láti ilẹ̀. Ṣùgbọ́n yóò wá lọ sí ọ̀dọ̀ ọba kan, ọba kan wà tó lòun fi ewé lé lórí. Èèwọ̀. Ṣé n tá a sọ sáà parọ́ ni? Àbí sí àwọn àgbààgbà ilẹ̀ Ìbàdàn, gbogbo àwọn tó sọ̀rọ̀ lórí Twitter sẹ́lẹ̀ rí, àwọn tó sọ̀rọ̀ tí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Ìbàdàn tí wọ́n sọ̀rọ̀ sálà àgbọn tí wọ́n sọ. Lẹ́yìn ìgbà tẹ́mi ààrẹ òpìtàn sọ̀rọ̀, sáwọn èèyàn sọ̀rọ̀. Àbí èyí tí mo wá sọ ohun, èwo mo fi bú bàbá o, olóyè Dọ̀tun Sànúsí o, èwo mo fi bú, èwo mo fi bà ló kọjẹ́? Torí wípé kílùú ọmọ bàjẹ́ ni. Ààrẹ òpìtàn ni mí, mo lè lọ kóòtù lórí ẹ̀. Apẹ́bẹ́yìn ṣe ń ṣòṣèlú làwa náà ń ṣe ni. Ẹ wà pé nǹkan náà dẹ̀rẹ̀dẹ̀ làwọn olóṣèlú máa wá nǹkan gba ilé ẹjọ́ lọ ni pé ilé ẹjọ́ ẹ bá ń bí léèrè níbo ló wà nínú ìtàn pé ìjòyè Olúbàdàn tó lè lọ gba oyè nílùú míì. Ṣùgbọ́n kò wá ní yàwọn èèyàn, wọ́n ní àtorí Ọ̀ní ní Aláàfin ló ń tì í ìtẹ́ tó máa sọ náà nu, because ara wa kò dodo ọ̀rọ̀ púpọ̀, ara wa kò dodo ọ̀rọ̀ púpọ̀. Èmi èso lóṣèlú. Ẹ wo ètò tá a ṣe ní December 28 yìí, kí bàbá wa Olúbàdàn tó goróyè ló yẹ ká ti ṣe ètò yẹn, tí media man bàbá sì mọ̀ sí pé àwa fẹ́ ṣe nǹkan báyìí, tó dẹ̀ jẹ́ mi láàrin òpìtàn ilẹ̀ Ìbàdàn tí mo jẹ́ olóyè Olúbàdàn, kí bàbá ọmọ lè wà ń bẹ̀ la fi wá sùn títí títí láìsẹ̀ wà mọ́jọ gbogbo ẹ̀ mo dẹ̀ fi ń tó wọn létí. Àtúnmú lẹ́tà lọ, àtúnkọ́ iv lọ. Ṣé mọ̀ mo ti sọ yẹn ní last week ní bóyá ń jọ wo ṣéjọ Monday kọ́ni tá à ń ṣe ìdúpẹ́. Bí ọ̀rọ̀ ṣe rí nu. Ṣùgbọ́n ara àwọn èèyàn a máa kọ òdodo ọ̀rọ̀. Ara àwọn èèyàn, nígbà mo post nǹkan kan ní ìjọ wo, Senator Fatai Buhari, wọ́n declare pé àwọn fẹ́ ṣe senator, àwọn fẹ́ ṣe gómìnà. Mo wá gbé bẹ̀ pé Yorùbá ni wọ́n, torí fìlà tí wọ́n dé àti múra wọn, Yorùbá ni yín àbí Fúlàní? Èèyàn fẹ́ ṣe gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́, o ò lè dérú fìlà báyìí àbí ìtọ́ gẹ̀. Àwọn èèyàn bá ń gbà bíi kínní làwọn èèyàn ń pè mí lóríṣiríṣi. Wọ́n bá ní ẹyin àwọn kẹtẹ̀ tí ń sọ pé àwọn kan wọ́n ràn mo léṣe ẹ̀yìn nínú mo nínú mi ti ẹ̀dùn ẹ̀ mọ̀ mí. Àwọn kan wọ́n ràn tí mo bá yín ṣòṣèlú débi pé àwọn kan ràn mí. Ìtọ́jẹ́ tó súnmọ́ mi pẹ́kí, tọ́jẹ́ gbọ́n mi tó ń ṣèṣèlú gan-an, kí ni mo bá wọn dá sí ibi ọ̀rọ̀ òṣèlú? Báwọn èèyàn ṣe ń rí nu. Bẹ́ẹ̀ lómi bá ṣẹ̀ṣẹ̀ rí inú ó rò pé gbogbo èèyàn rí. Mi ò lówó, mi ò sì wá, mi sì sojú kòkòrò rẹ̀. Tẹ bá wá rí mi tí mò ń tọ́jú bọlé lágbájá kan kí, àbí mò ń lọ kànlẹ̀kùn lórí ẹnìkan, o ò lè fún mi ní ìtọ́lọ́run ò fún mi, ìtọ́lọ́run sì fún mi ò lè gbà á. Ìtọ́lọ́run fún mi o ò lè gbà á, ìtọ́lọ́run ò sì fún mi ò lè fún mi. So káwa máa bàyàn lówó kọjẹ́, ká máa ṣe gbàkan ṣàwò kan ṣé nítorí pé àwọn tẹ́ ẹ rò pé ń bíjà kí wọ́n lè nífẹ̀ẹ́ yín pé ẹ̀wọ̀n tí mo kọ́ tẹ̀wọ̀n tí mo jù fún wọn, ṣùgbọ́n òkè gbé mi, òkúta wẹ́rẹ́ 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 òkè gbé mi. Ṣé ìyẹn ni ọ̀rọ̀ àlàáfíà ìpínlẹ̀ Ọ̀yọ́ làwa ń sọ. Ẹni táwọn èèyàn bá jáde, tẹ́ ń bá bẹ̀rẹ̀ sí ní bú mi ń bí, ẹ má bá mi bẹ́ẹ̀ nìkankan àbáwọn kan jáde. Gbogbo àwọn tó ń jáde tí wọ́n ló kọ̀ mí tí wọ́n fi ń bú èébú alẹ́ yẹn, ọmọ aníbi níran ni mí, ṣùgbọ́n wàhálà tí wọ́n nìyẹn, wọ́n máa fi wá tajà.
Barrister ní ẹni tí wọn ò bú kèérí ṣe nìyẹn. Ẹni tí wọn ò bú kèérí ṣe nìyẹn. Ìtàn ojúlówó ni làwa ń sọ. Now, ẹ wo bí mo ṣe bẹ̀rẹ̀ ìtàn Ọ̀yọ́ Empire. Odidi episode 4 rẹ̀ mo fi ròyìn Ilé Ifẹ̀ àti ọlá tí ń bẹ fún Ilé Ifẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò rí. Nígbà wá débi tá a wá bẹ̀rẹ̀ bí agbára Ọ̀yọ́ ṣe dé, ṣé ká wá mọ̀ wàá sọ bí tiwọn náà ṣe rí? Ibi tí wàhálà ti dénú, èèyàn wá ń gbé ṣèbí wọ́n lọ sọ bá ẹ bí Ifẹ̀ ṣe rí la ṣe ròyìn o, bí Ìbàdàn ṣe rí la ṣe ròyìn Ìbàdàn, bọ́yọ̀ ṣe rí, bẹ́ẹ̀ gbà bá ṣe rí, bí ìlú kọ̀ọ̀kan bá ṣe rí, bí tẹ̀ bá ṣe rí láàṣẹ sọ. Ṣé ká wá máa parọ́, ká wá máa bá yín dọ́gbọ́n sí tán torí kẹ́ ẹ má bàa pa wá àbí kẹ́ ẹ má bàa bínú? Àlẹ́ torí pé ẹ mẹ́kún sun o, kí wọ́n má gbókù kọjá wájú ilé yín, ẹ́ẹ̀kì lẹ́ẹ̀kì olókùú ó gbókù ẹ̀ kọjá o. Olókùú ó gbókù ẹ̀ kọjá. Tó bá ṣe pé orin tẹ́ ní mo dá, Ọ̀yọ́ lọ lọ́ba, Ọ̀yọ́ lọ lọ́ba, ṣùgbọ́n Ìbàdàn ní darí ogun, Òṣùpá ló kọrin o. Bẹ́ẹ̀ ni ìpàdé ọdún 1838 tá a ṣe lọ́yọ̀ọ́ nígbà tí Aláàfin Àtìbá jẹ, gbogbo ilẹ̀ Yorùbá làwọn èèyàn ti lọ, gbogbo àwọn ìlú tí ń bẹ pẹ̀lú Aláàfin Ọ̀yọ́ àti tí ń bẹ lábẹ́ Aláàfin Ọ̀yọ́ ni wọ́n ti lọ. Ibẹ̀ wọ́n ti ṣòfin, Aláàfin kankan ò gbọ́dọ̀ lo ogun mọ́, torí pé Aláàfin tó jẹ kẹ́yìn lọ́yọ̀ọ́ lé lọ́yọ̀ọ́ ọ̀rọ̀ òun náà l'Aláàfin Olúewu, ogun Bàrùbá lòun àtọba Bàrùbá kú sí. Píparẹ́ tí ń parẹ́ sógun òun náà ló fà á tí Ọ̀yọ́ fi tú. Apé Ìbàdàn la sọ̀rọ̀ débẹ̀ ní ìṣẹ́ mọ́ bínú. Ṣe rántí ijọ́ tí àwa náà ń fi apẹ̀rẹ̀ kọ́ ọmọ sájáde láàrin ìlú tí Ìbàdàn ti fẹ́ tútọ́ ọpẹ́lọpẹ́ Kúrúnmí lọ́wọ́ àgbà wàhálẹ̀. Kí la fi sẹ́ fún Kúrúnmí? Ń lọ́ fa ìgbà tá à ń ja ogun Ìjàyè ẹlẹ́ẹ̀kejì ń làwọn ará Ìjàyè fi ń bú àwa Ìbàdàn yìí pé oore pẹ́ aṣiwèrè gbàgbé ọ̀rọ̀. Ará Ìbàdàn rántí ọjọ́ tí ń fi apẹ̀rẹ̀ kó ọmọ sájáde láàrin ìlú, ń bẹ́nu ìwé ọba Akínyẹlé bẹ́ẹ̀. Ní ẹ fi wá ṣòfin pé nígbà tó pé Aláàfin Olúewu ogun ló kú sí, ìwọ Aláàfin má lọ ogun mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ baálẹ̀, ẹ má lọ ogun mọ́. Aláàfin àtàwọn ọba àtàwọn baálẹ̀, ẹ má lọ ogun. Ogun dọwọ́ ọba Ṣọ̀ún àtàwọn ìjòyè tó bá jẹ́ ológun. Kí Baṣọ̀run wá máa ní balógun. Gbogbo àwọn ìlú yòókù pátá tí ó wá ní balógun rí, káwọn náà máa ní balógun. Ibà lójú ogun, kí wọ́n máa ní ìbalógun. Ibà Ọ̀ṣọ̀run ni là ń pè ní ìbalógun, là àkékúrú ẹ̀ là ń pè ní balógun. Ìdínú tó ṣe pé ìlú Ìwó ni ló fi jẹ́ pé àlí bàbá wa, bàbá bàbá wa Olúbàdàn ti jẹta ìní bàbá bàbá wọn fi jẹ́ balógun àkọ́kọ́. Ọmọ Ògbómọ̀ṣọ́ ni wọ́n, ìran Àrẹ̀sà sí ni wọ́n. Ọmọ Ògbómọ̀ṣọ́ ni wọ́n. Iná fi ń jẹ́ balógun àkọ́kọ́ níwò, iná ní balógun àlí Ìwó, káwọn náà tó wá tàtàrí kí wọ́n tó wá sí Ìbàdàn. Lára àlànà nu, Aláàfin nìkan ò dájọba ṣe, gbogbo àwọn ìlú náà ni wọ́n ní ojúṣe wọn tí wọ́n ń ṣe. Ní ẹ̀sìn wá gbélé pẹ̀tọ́ ọ̀dà o, gbogbo àwọn ìlú tí ò ní balógun ó ní balógun. Ṣé Ìbàdàn nìkan ní dá jagun? Àwa Ìbàdàn nìkan ló lọ ja ogun Kírìjì, Ìbàdàn nìkan ló lọ jagun Òṣogbo. Ẹdẹ ọjà ń bẹ, Èjìgbò ọjà ń bẹ, Ìwó ọjà ń bẹ, Ìkìrun ọjà ń bẹ, Adà ọjà ń bẹ. Aláàfin Ọ̀yọ́ gan ò fogun ránṣẹ́. Irọ́ o, Ògbómọ̀ṣọ́ ò fọmọ ogun ránṣẹ́. Tẹ́ ẹ̀ bá mọ̀ tẹ́ ẹ béèrè ìtàn lọ́wọ́ àwọn tó mọ̀, àwọn ó sì sọ fún yín pé báyìí nìtàn ṣe rí. Ojúṣe tiwa ní káwọ́ sọgbà bí tìtàn sí kí ló ń títọ̀ kí wa lóde. Ojúṣe tiwa ní ká sọ bí ìtàn ṣe rí nì. Ìtàn tá a sì sọ, àwọn ò ní pààlọ́. Ẹ jẹ́ ń dá wọn TikTok lóhùn, mo rò pé ó ti wọ wákàtí kan lórí TikTok.
Àwọn ò ní pààlọ́, àá sọ̀tà tó jójúlówó ni. Ìní wọ́n sì wá gbé àṣẹ ogun, ìní wọ́n gbé fún Ìbàdàn pé tó ẹ̀yin ni ẹ máa darí ogun. Ó di pé Ọ̀yọ́ lọ ọlọ́ba, Ọ̀yọ́ lọ ọlọ́ba, ṣùgbọ́n Ìbàdàn ní darí ogun. Ìní Ìbà Olúyọ̀lé, torí Ìbà Olúyọ̀lé, olóyè Basọ̀run, Basọ̀run ni olóyè Aláàfin Ọ̀yọ́ ni. Ṣé mo parọ́ ni? Basọ̀run mẹ́rin sì láláàfin fi jẹ. Relationship nìyẹn. Wọ́n lẹ́nìkan number 1, wọ́n lẹ́nìkan number 2. Ẹ̀ tó wà number 2 kó dúpẹ́, èèyàn ló wà number 30. Wọ́n sì fi Kúrúnmí jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò síjàyè. Ẹ wá sọ fún mi pé tó Olúyọ̀lé ló fira rẹ̀ jẹ Basọ̀run o. Ilé bàbá wa Ìbà Olúyọ̀lé sì ń bẹ ní ọjà Ìbà, wọ́n sì lólóyè ń bẹ. Ẹ wá sọ fún mi pé rárá, Olúyọ̀lé lọ́kàn màmá fira rẹ̀ jẹ Basọ̀run. Torí Aláàfin Ọ̀yọ́ fi wá àtìlẹ́yìn àwọn igi lẹ́yìn ọgbà méjì. Kúrúnmí ti ṣe àtìlẹ́yìn fún Ìbàdàn níjọ́ tí ogun ti fẹ́ túbàtẹ̀ tán, tí Mọ́yẹ̀ Okùn Adé Ifẹ̀ tó lọ gbá ogun Ifẹ̀, ó gbá ogun Ìjẹ̀bú, ó sì gbá ogun Ẹ̀gbá, tẹ́ fi Ọ̀gíní àti Dégẹ̀sìn ránṣẹ́, tẹ́ fẹ́ fogun túbàdàn, táwọn ìyá wa ti ń kọ́ ọmọ sínú apẹ̀rẹ̀, tẹ́ ti ń sá jáde. Kí Délé Solú kó tó wá lọ bá Olúyọ̀lé pé ẹ ránṣẹ́ pé ọ̀rẹ́ yín Kúrúnmí. Tí Kúrúnmí bá sọsẹ̀ ni kò bá má ti sí ti ń jẹ́ Ìbàdàn mọ́ lónìí. Kúrúnmí sì dìde, ó sì wá jẹ́ pé àwọn bàbá wa nígbà tó dé ga, àwọn bàbá ọ̀fẹ́ jà. Òní lọ́jọ́ Jímọ̀, ogun ò sì dá lọ́jọ́ Jímọ̀. Kúrúnmí ni ẹ̀ mọ́ gbá wọn ojo, ẹ̀ mọ́ gbá wọn ojo. Ọjọ́ wo lẹ jí tẹ̀ ẹ̀ jẹun? Ìní pèsè ká ti jẹ́ kí Mọ́yẹ̀ ò fura, ká mọ̀ lọ jà lónìí, kó ti lè múra lẹ̀, kó ti mọ̀ pé reinforcement ti dé.
Daddy, water.
Ó yá, lọ bá mọ́mì lọ́wọ́ náà fi ja ogun lọ́jọ́ Jímọ̀, ọjọ́ Ẹtì tí wọ́n fi ṣẹ́gun Mọ́yẹ̀ Okùn Adé. Gbanámú ni wọ́n pa sí ibẹ̀ náà ní gbogbo agbègbè Mọ̀lété òní jẹ́ Gbanámú. Tẹ́ bá ti kọjá abodè omi ògùn pa wọn, bá ti kọjá ẹ̀ sókè, Gbanámú nù. Ibẹ̀ wọ́n ti jagun, torí wọ́n ti dé orí ilẹ̀, wọ́n ti dé orí oko Ìbàdàn ní Ifẹ̀, Ìjẹ̀bú àti Ẹ̀gbá. Kódà Òwu ń bẹ́ńbẹ́, àtàwọn Òwu tí wọ́n á ṣàtìlẹ́yìn fún wọn. Àbọ̀ rẹ̀ iná fi lọ kanra mọ́ Ẹ̀rùn mu ibẹ̀ lọ́dọ̀ Olúròkò Ẹ̀rùn mu. Ibẹ̀ náà ni Olówó Akínjọbí sá sí nígbà tí wọ́n fogun fọ́ Òwu lé. Àtìlẹ́yìn ńlá tí Kúrúnmí ṣe fún Ìbàdàn ni ló jẹ́ Ìbàdàn ó wà dòní. Irú ẹ̀ náà wá ní Àtìbà náà wá ń wá lọ́dọ̀ Kúrúnmí àti Olúyọ̀lé tó Ọ̀yọ́ bí o, àwọn Fúlàní ò lè já lọ bí tá a wà o, ẹ dúró tì mí o. Wọ́n sì dúró tì, torí ńgbà tí Kúrúnmí fi Olúyọ̀lé, ó ń fi Aláàfin níràn. Kúrúnmí ló dúró gbágbágbá ti Aláàfin Àtìbà, tí àwọn onílù Ìbò Olúyọ̀lé lùlù ibà kúkú jọba mọ̀ṣẹ́ bí ọlọ́ba mọ́. Kúrúnmí dúró. Dídúró tí Kúrúnmí dúró ló fogun bá tẹ̀dó. Ẹ lọ béèrè ogun bá tẹ̀dó tí wọ́n lọ, gbogbo òjòyè Ìbàdàn látòrí Balógun Ọdẹ́rìn lọ, gbogbo àwọn tó bá Olúyọ̀lé lọ, wọn ọ̀jà. Wọ́n rí i pé Aláàfin ìlọ̀ ń bá jà. Gbogbo ẹ lọ, gbogbo òwe ìtàn yẹn lọ gbé wá. Ogun bá tẹ̀dó, wọn ò jà kò sí nítorí nǹkan míì. Wọ́n rí gẹ́gẹ́ bíi pé Olúyọ̀lé ń fi Aláàfin ràn, pé Kúrúnmí ìní ń bẹ pẹ̀lú Aláàfin, Ìbàdàn ọjà. Ẹ̀ẹ̀kejì wá ṣẹlẹ̀, Aláàfin Àtìbá lọ, Olúyọ̀lé náà ti lọ, ṣùgbọ́n kí Aláàfin Àtìbá ó tó lọ.
Láyé baálẹ̀ Oyèsílẹ̀ Olúgbòde ni wọ́n ti wá àtìlẹ́yìn pé òun fẹ́ kí ọmọ òun Adélù kó di Aláàfin lẹ́yìn òun. Àṣà tá a sì ń lò tẹ́lẹ̀ ní àṣà burúkú. Tí Aláàfin bá ti kú, àrẹ̀mọ rẹ̀ gbọ́dọ̀ bá kú ni, yóò jẹ májèlé, ó gbọ́dọ̀ sin bàbá rẹ̀ lọ́sọ̀run. Mò ń bọ̀, mò ń bọ̀, pẹ̀lẹ́, mò ń bọ̀ lọ bá mọ́mì, mò ń bọ̀ lọ wá. Ìgbà táwọn Ìbàdàn dẹ̀ ṣe òfin à ń sọ ẹrú dọmọ àti kọ́ ọmọ ọmọ jogún dípò bíi, torí pé òfin tá à ń lò ń Ìbàdàn gbà yẹn iná ni pé tí èèyàn tí á pé èmi ní ìsìn, èmi mo nílé tí mo ṣe wàhálà, mo wá jáde láyé, tí mo sì láwọn ọmọ, tó bá fi lè mú àbúrò mi ju ọmọ mi lọ, àbúrò mi ní ó jẹ́ baálé. Tábúrò mi kẹta bá tún jọ ọmọ mi lọ, òní ó jẹ́. Wọ́n máa ń rotate ẹ̀ bẹ́ẹ̀ ṣe dàgbà sí ni. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà wọn ó ti wá jẹ dúkìá àwọn ọmọ ọlọ́mọ tán kó tó kan sá àwọn ọmọ ẹlòmíì ò tẹ̀ ti yí tàn padà. Wọ́n wá wà ní ìgbẹ́jọ́ ńbàdàn pé à torí ta la ṣe ń ṣe wọ́n, nítorí ọmọ ni. Torófin náà ìlọ́sọ Ìbíkúnlé di olóyè láàrin ìlú ọ̀dọ́ bomi ìlẹ́yìn ní wàá ní ọ̀dà. Tó bá ṣe pé àwọn ọmọ bá kéré, kò sí tó burú bí káàbúrò bàbá ọmọ mójútó, àmọ́ òun náà gbọ́dọ̀ máa jábọ̀ fún olóyè àgbà kan nílùú tí òfin ní jẹ́ pé yóò máa jẹ dúkìá ọmọ òrukàn níjẹkújẹ. Wọ́n ṣòfin à ń sọ ẹrú dọmọ. Bá a bá lọ sójú ogun, tẹ́rú bá mú ẹrú méjì tó kó fọ́gà rẹ̀, kì í ṣẹrú mọ́ Ìbàdàn, ó ti dọmọ Ìbàdàn, ó ti fi ra ara rẹ̀. Wọ́n wá ní kò létí ìdòfin àfi tí wọ́n bá gbé dọ́yọ̀ lọ́dọ̀ Aláàfin Àtìbà, toró ń lọ́ba. Baálẹ̀ ní Oyèsílẹ̀ Olúgbòde, òun lọ́ba. Nígbà wọ́n gbé dẹ̀gbẹ́dẹ́bẹ̀, bí Ìbàdàn ṣe jálágbára tó, wọ́n ń wárí fáláàfin torí pé òun ní símbọ̀ wa. Wọ́n ń wárí fáláàfin. Mo sì ti sọ gbogbo àwa tá a jẹ́ Ìbàdàn tòní, ẹkùn mẹ́rẹ̀ẹ̀rin tá a ti wá lọ́yọ̀ọ́, lẹ́kùn Ọ̀yọ́ mẹ́rẹ̀ẹ̀rin tá a ti wá, gbogbo ẹ̀ mo ti ṣàlàyé fún wa. Ọ̀dà Aláàfin Àtìbá wá rí ó dà, èmi náà fẹ́ kó jogún mi. Ẹ kò sí tó burú. Ẹ àlógún tẹ́ mi, àkọ́bí èmi náà kọ́ jogún mi, Adélù. Àkọ́bí yín ó sì àjogún yín bàbá. Àrẹ̀mọ máa ń bá ọba kú ni lálàáfin fi wá ṣàlàyé fún wọn. Bọ́rọ̀ ò ṣe yẹ́yìn náà tó ṣe pé èmi ààrẹ òpìtàn náà mò ń jẹ́ óyè yín bí ṣe ń rí jọ náà nu. Tọ́rọ̀ bá dojúrú, ẹ mọ̀tàn là ń pè pé nígbà táláàfin jẹ àrẹ̀mọ, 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 àrẹ̀mọ ní máa ń jọba. Nígbà tó ti ń súnmọ́ ayé Aláàfin Òjìgí tí wàhálà àwọn àrẹ̀mọ pọ̀ ní fún wọn ní tí Aláàfin bá ti gbéṣẹ̀, kárẹ̀mọ náà mọ̀ bá lọ. Ní fi change system yẹn, máa fẹ́ ká padà. Ìbàdàn dẹ̀gbà, wọ́n pa ewúrẹ́, wọ́n dẹ̀ múlẹ̀. Kúrúnmí nìkan ló yarí pé kí ni ń jẹ́ bẹ́ẹ̀. Àrẹ̀mọ ó ṣe àrẹ̀mọ Adélù ó ṣe wá yóò ṣe wá jẹ. Nígbà Aláàfin Àtìbá wá wájà pẹ̀lú àtìlẹ́yìn Ìbàdàn, ṣe é tún gbọ́? Pẹ̀lú àtìlẹ́yìn Ìbàdàn, àwọn ni wọ́n ṣe àtìlẹ́yìn fún Adélù tó fi gorí àpèrè. Bẹ́ẹ̀ ni ẹnìkan ní ṣàtìlẹ́yìn fúnra wọn. Bí Kúrúnmí náà ṣe ṣàtìlẹ́yìn fún Ìbàdàn tí òjò ó tú nígbò ṣe pọ̀ yọ ń gbogbo wọn náà làwọn náà sì fi gbárùkù ti Aláàfin nígbò ṣe pé símbọ̀ wọn ni. Ìbàdàn ló wá ṣe àtìlẹ́yìn fún Aláàfin Adélù tó fi jẹ tí Kúrúnmí yarí, ṣùgbọ́n pẹ̀lú àtìlẹ́yìn Ìbàdàn ọ̀jẹ́ Aláàfin Adélù jẹ́. Ìdí sì ń bẹ́ńlẹ̀ ni wípé tí Aláàfin Adélù bá ti tó náà bá tó wàjà, àrẹ̀mọ rẹ̀ láwàní làrẹ̀mọ rẹ̀, bí wọ́n ṣe máa rotate ẹ̀, àrẹ̀mọ àrẹ̀mọ ìta fi pín sí igun mẹ́rin ni o, igun mẹ́ta ni o, igun méjì ni o, àrẹ̀mọ àrẹ̀mọ ni ọmọ bá lọ. Kúrúnmí ọ̀wá gbà tó ṣe pé ń fi Aláàfin ràn kó tó wá di pé Aláàfin wá kó ẹ̀bùn ṣọwọ́ síbàdàn pé tó kí wọ́n lọ bóun kọ́ Kúrúnmí lọ́gbọ́n. Ìbíkúnlé takò ńgbà náà, Ìbíkúnlé nìkan ló takò yí pé à bàbá ti dàgbà, ọjọ́ mélòó ni bàbá Kúrúnmí fẹ́ lò láyé, pé ọjọ́ orí ní da bàbá láàmú àti bóyá wọn ti ń jẹ mọ̀ bóyá kàkàǹfò bí ẹ̀jẹ̀ máa ń rúbò wọn lójú ni. Àwọn Ìbàdàn ń torí ẹ̀ sọ ilé Ìbíkúnlé lóko.
Pé àgbàlagbà kan, Ìbíkúnlé ti yó o, kò fẹ́ káwọn ó yó. Ìbíkúnlé ti jagun, kò fẹ́ káwọn ó jagun. Kẹ́wọ́ nǹkan o. Ògúnmọ́lá tọ́jú ọ̀tún rẹ̀ fẹ́ jà, Ìbíkúnlé kò fẹ́ jà. Baálé Oyèsílẹ̀ wá pe Ìbíkúnlé lóru pé ìwọ Ìbíkúnlé, ó ti mọ̀rọ̀ àwọn Ìbàdàn, pàápàá àwọn ìpẹ́ rẹ̀, àwọn ọmọ yìí, ogun wù wọ́n jà, ẹ̀sìn rogunjó lọ̀rọ̀ wọn. Ó ní àbàbá kì í ṣe pé kínní Kúrúnmí ṣe wá lóore. Bàbá ẹ̀yìn náà mọ̀ láyé mọ́yẹ̀ okùn adé, Kúrúnmí ni òjògun ó pàbàdàn rẹ̀. Níta jókòó lé lónìí, ọpẹ́lọpẹ́ Kúrúnmí ni, ọpẹ́lọpẹ́ ẹ̀ ni. Láyé bàbá wo Olúyẹdùn, Kúrúnmí ló dúró tì wá. Ìpàdé tá a sì ṣe, èmi àti yín náà la mọ̀ kú lágbà tá a mọ̀ wà pẹ̀lú Bolúyọ̀lé. Ìpàdé tá a ṣe láyé Aláàfin Àtìbà ẹni tí mò ń sọ jẹ́ sí ní ọdún 1838, nígbà wọ́n fẹ́ pínlẹ̀ Yorùbá àti bí wọ́n ṣe dáàbò bò ó. Bàbá yìí náà wà ń bẹ́ẹ̀. Tọ́rọ̀ yóò bá yé alẹ́ sọ ní tùbí ìlú bíi ìta ń sọ fún yín rèé o. Kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Ìta ń sọ fún yín tí ò fẹ́ yé yín rèé o. A lè sọ ní tùbí ìlú bíi bàbá ní Kúrúnmí jẹ́ sí wa, a lè bá sọ ní tùbí ìlú bíi. Ó yé mi, ṣùgbọ́n Ògúnmọ́lá ọ̀tún rẹ̀ fẹ́ jagun, àwọn Ìbàdàn fẹ́ jagun. Aláàfin ló sì ń rí fílóòtọ́ gbogbo alábàṣọ kò lọ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí olórí ẹ̀ṣọ́, kò lọ kálàfin. Ìbíkúnlé ló ń gbọ́. Èmi Balógun Ìbíkúnlé, mi ò bẹ̀rù ogun. Mo kú jà nínú ogun àkọ́kọ́ bá tẹ̀dó. Mo jà dáadáa lẹ́yìn Balógun Ọdẹ́rìnlọ. Nígbà dẹ̀ di ìgbẹ́jọ́ ṣẹ́ẹ̀sì mọ̀bàdàn, wọ́n ti sa òkò pé Ìbíkúnlé òkò láàfin síndélé rẹ̀ nílé baálé Òyìnsílẹ̀ Olúgbòde níta baálẹ̀ náà ni. Gbogbo àwọn akọni ìlú pé lọ́rẹ́. Ìbíkúnlé, baálé Òyìnsílẹ̀ Olúgbòde, Ìbíkúnlé báàlù sọ̀rọ̀. Ìbíkúnlé wò tó bó kí yín o, ẹ̀yin Ìbàdàn. Ó sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, gbogbo Ìbàdàn, mo fi ìjàyè jì yín o. Gbogbo wọn pariwo músò músò bí ẹni tó rówó he. Nígbà tí a kígbe, Ìbíkúnlé ó tẹnubọ ọ̀rọ̀, ó tún fi ń fà wọ́n létí pé bàbá mi ń regbó ọ̀dájú níbi tọ́lọ́mọ méjì yóò kù kan, níbi tọ́lọ́kan yóò pòórá. Aya mi tó gbé kó padà lẹ́yìn bàbá mi, bàbá mi ní mọ̀ wá kó padà lẹ́yìn bàbá mi. Kìnìún oníbùdó ìlú sọ, kìnìún oníbùdó, kìnìún oníbùdó. Ogun burúkú ní ogun Ìjàyè. Ẹ mọyì ẹ̀mí tó sọnù nìbàdàn níjàyè. Ogun tó tún wá kárí gbogbo ilẹ̀ Yorùbá ni ó. Àwọn Ẹ̀gbá náà tó wá take side, Ìjẹ̀bú, gbogbo àwọn èèyàn Ìwó, gbogbo wọn, àwọn náà tún gbìyẹ́ lógun Ìjàyè ẹlẹ́ẹ̀kejì. Ogun tó fẹ́ fọ́lẹ̀ Yorùbá tán yányán ni tá à ń sọ fún wa nu. Táwọn gbà wá fìtàn rí àná, ẹ sì múra sí ìtẹ̀ǹsẹ̀ yìí náà. Àti Ìbàdàn àti Ọ̀yọ́ àtògbómọ̀ṣọ́, a lè rí nǹkan kan fẹsẹ̀ lé ń bẹ̀. Kí ló wá gbẹ̀yìn? Lóòótọ́ Ìbàdàn lẹ́yìn Kúrúnmí. Ṣé Ìbàdàn tó lọ, gbogbo Ìbàdàn tó lọ ló dé pé wọn ò bá baálé òye sílé Olúgbòde? Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí ogun Ìbàdàn, kódà Balógun Ìbíkúnlé, ajá tí wọ́n fẹ́, àdá tí wọ́n fẹ́ fi bọ o, ajá tí wọ́n fẹ́ fi bọ Ògún, àdá tí wọ́n gbé tọ́ta bá a nítan, oró rẹ̀ ló gbé dé Ìbàdàn lẹ́yìn ọjọ́ 11 ńlọ́jáde láyé. Inú òjì ó lè jẹ baálẹ̀. Kódà Kákàǹfò ní ọba jẹ́ tọrọ ọmọ ìlú Ìjàdó ní ìbátan Ààrẹ Ọ̀nà Kakanfò tó yè jẹ́ Àkànní Alébíoṣù Ògbómọ̀ṣọ́ sí ni. Ìtàn sọ fún wa nù. Ńlọ́wọ́ aṣọ odidi ìlú Ìjàyè ìṣẹ̀ǹbáyé, ìlú tó ṣe pé òun àti Ìbàdàn equal right ni wọ́n jọ jẹ́, lọ́wọ́ aṣọ dòkó Ìbàdàn lónìí.
Nígbà ogun bá tẹ̀dó ta lákọ̀ọ́kọ́, bí Ìbàdàn ṣe lágbára tó, ṣùgbọ́n pé Aláàfin ń bẹ lẹ́yìn Kúrúnmí, wọn ò sẹ́ra wọn. Gbogbo àwọn ọmọ ogun Ìbàdàn, wọn ò tún wá jà. Á pé gbogbo àwọn ọmọ ogun Ìbàdàn jà fún Olúyọ̀lé ni wọ́n win. Ṣùgbọ́n wọ́n wò pé èyí tí Olúyọ̀lé ń ṣe yóò polite náà, bàbá ló ń rí fìlà àbí sálà àràkọọ́lẹ̀ rẹ̀ aláàrí aláàgbọ́tàn ń bẹ, àbọ̀ yàtọ̀ sí gbogbo àwọn bàbá wa ṣe pa fún, àbí tó yàtọ̀ sí tí ń bẹ lákọọ́lẹ̀. Aláàfin Àtìbà náà lọ fi oṣè Ṣàngó parí ìjà láàrin Olúyọ̀lé àti Kúrúnmí pé ńgbà yín bá wá ń bára yín jà, kí ni káwọn ọ̀tọ́ máa rí? Bàbá wà neutral ńgbà náà. Ṣùgbọ́n tí Adélù finúfídọ̀ sígun fún Ìbàdàn yìí pé ẹ bá ń kọ́ Kúrúnmí lẹ́kọ̀ọ́, ńlọ́sọlẹ̀ Kúrúnmí di bó ṣe di. Ẹ dákun, mọ́ ọmọ tí mò ń sọ o, mo mọ tí mò ń sọ. Sẹ́yìn wá nígbà tá a ti wá ń ròyìn ìtàn débi ká ròyìn Aláàfin, níjọ́ tá a ti ń ròyìn Ìbàdàn ńkọ́? Àbí ńgbà tí ń ròyìn Sódẹkẹ́, Ẹ̀gbámọ̀ ni? Àbí ńgbà tí ń ròyìn bàbá mi Ògèdèǹgbé Agbógungbòrò, Ìjẹ̀ṣà mọ́ ni? Ìtàn lèmi ń sọ o. Ẹ dákun torí Ọlọ́run, ìtàn tó dẹ̀ jẹ́ ojúlówó ni, tí èsì àlọ́. Ìṣọ̀kan làwa ń fẹ́, bí nǹkan ṣe rí nípìnlẹ̀ nu. Bàbá wa Aláàfin àná, Olúbàdàn 10 ni wọ́n jọ lùgbà, kò sí wàhálà láàrin wọn. Mo wo fídíò kan tí ọmọ bàbá wa Sàánkẹ́ ṣe, kálukú sà ń sọ nítorí ẹ bá ń bí ọmọ bàbá wa Sàánkẹ́ pé ọmọ ọdún mélòó ni o nígbà tí bàbá wa Sàánkẹ́ jáde láyé ní ọdún 1993. Ẹjọ́ kò ní ọjọ́ orí rẹ̀, kò wọ ọmọ ọdún 10, kò wọ ọmọ ọdún 10. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn bí bàbá wa Sàánkẹ́ àti bàbá wa Aláàfin ṣe jọ lògbà, ẹ wá ibi tí wọ́n ti tahùn síra wọn wá. Ẹ wá jáde. Ìgbẹ́kẹ̀lé kan jáde kó kálukú ọmọ sọ nǹkan. Bàbá wa Olúbàdàn Adétúnjì, Ọba Sálẹ̀ Àkànmájẹ́ Ògúngúnnísọ̀, àwọn ọmọ wọn ń bẹ láyé rẹpẹtẹ, tí èsì ṣe pé torí pé wọ́n fẹ́ jẹ̀jẹ̀kújẹ, Ọlọ́run kẹ́ wọn, wọ́n kù ń lé, wọ́n kù ń ta. Dákun, wà láàfíà mi. Ìjọ táwọn èèyàn ti ń sọ̀rọ̀, tí n bá tún dákọ̀ bàbá wọ̀ ní ìrìsà mọ́mọ́ tó ń sí fìlà mọ́ ni, àbí? A wàá sọ ìtàn Ọ̀yọ́ Ìbàdàn ní 19th century. Ní tí mo ra mọ́ ẹnu bà ló ìfáàrà, a wàá sọ Ọ̀yọ́ àti Ìbàdàn, kí ni ìbáṣepọ̀ wọn? Ṣé Ìbàdàn ṣe é yà kúrò lára Ọ̀yọ́? Sọ́yọ́ ṣe é yà kúrò lára Ìbàdàn? Kí làwọn ọ̀tá rí tẹ́ fẹ́ fi dá wàhálà lẹ̀ láàrin Ìbàdàn àti Ọ̀yọ́, táwa sì ń sọ pé ẹ̀yin ó ń jẹkújẹ ẹ̀pánu mọ́? Olúbàdàn ló la Aláàfin, Aláàfin ló lo Olúbàdàn, kọkàn yín ogún ilé bàbá ti yín kó ogún ilé bàbá ti wa ni. Olúbàdàn ló la Aláàfin, Aláàfin ló lo Olúbàdàn. Tó bá ti lọ́mọ Ìbàdàn ni ọ́, tó bá ti lọ́mọ Ìbàdàn ni ọ́, tó bá ti sọ bí tí ìran rẹ ti wá, ẹ̀ ń sọ bó o ṣe jẹ́. Ń sọ ibi tí ìran rẹ ti wá. Kálàáfíà ọba àlè wà ni. Ẹ rí lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, wọ́n lọ kírètì àwọn àkáǹtì kan, wọ́n wá ń lo orúkọ àwọn, wọ́n wá ń kírètì àkáǹtì lórúkọ mùsùlùmí, wọ́n wá fi ń àtáàkì mi. Gbogbo ẹ̀ làwa mọ̀. Owó bàbá bá ti rí wọn báyìí, ẹ bá ti lẹ́nìkan tí ń bú mi, èyàn sá lọ kílíkì lórí péèjì ẹ̀, lórí profile ẹ̀, ẹ rí iye èèyàn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ rí pé wọ́n ẹ̀sẹ̀ ń kírètì àwọn fake àkáǹtì yẹn ni, lára àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá náà ni.
Kò jẹ wá, kò ràn wá. A ṣe ojú òpó lẹ̀, bá fẹ́ pè direct tàbí lórí WhatsApp, 080. Lórí TikTok, á bẹ̀rẹ̀ sí ní gbàwé èèyàn sókè, 08023687432. Lẹ́ẹ̀kan sí, 08023687432. Bá a ṣe kìlọ̀ fẹ́yìn èèyàn tó, èyí tẹ́ bá ń búra yín, tẹ́ bá ń fúnra yín, ẹlòmíín bẹ, wọ́n jọ búra wọn búra wọn bí tí wọ́n bá pàdé ara wọn títì gan, wọn ò lè dára wọn mọ̀. Kí wàá lè jà ìwọ tí ìdámọ̀ tí wàá máa bọ ọjà, èmi tèmi tẹ̀ tètè dá yẹn mọ̀ tí wàá máa jà lórí tí ó kàn mí. So 080236874 alẹ́ o.
Ẹ bá lè fún mi láyè.
Ọ̀rọ̀ empire kọ́ là ń sọ ní òní.
No, fàkàwé ni mo kàn fẹ́ fi ṣàkàwé ni.
Ok, ẹja ṣe pápá tó níṣẹ́ rí kinní yẹn máa ń ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, wọ́n máa ń gbé wa kúrò lórí topic, àmọ́ ọyẹ ẹja fún yín láàyè fúngbà díẹ̀, ọ̀yá.
Tá bá wo British, wọ́n kò lórílẹ̀‐èdè wọn, wọ́n wá sí Áfíríkà, wọ́n wá kó ọrọ̀ ajé kẹrúkẹrù láti fi lọ túlù wọn ṣe. So kí ni Ọ̀yọ́ Empire, orí àǹfààní wọn ló ṣe fún wa gangan nílẹ̀ Yorùbá, àtọ̀ fún pé wọ́n kógun ja ọmọ ìyá wọn lórí ilẹ̀ wọn? Pé Ọ̀yọ́ Empire ṣọ́ jáde lọ síta láti lọ kẹ́rú kẹ́rù wá láti wá fi túlẹ̀ Yorùbá ṣe? So ìyẹn ni question.
Ẹ ṣe gan ni.
Ìjọba lè ṣàlàyé.
Ìyẹn náà ní èsì, ṣùgbọ́n ẹ rí i pé mo sọ pé kì í sórí ìta ń lọ nìyẹn. Bẹ́ẹ̀ ni ṣe rí Ọ̀yọ́ Empire, tẹ bá wo gbogbo apá kan ilẹ̀ Èkìtì lónìí, àwọn Tápà wọ́n ti gbà á dọ́là dọ́là ọ̀sẹ̀ yìí. Nínú àwọn ọba tọ́jọba Tápà sí nbẹ́ńbẹ́, Aláàfin ló lé àwọn Tápà padà tó gbalẹ̀ dókè. The same thing ilẹ̀ Bàrùbá, téèdé Burkina Faso, téèdé Benin Republic, téèdé Togo, téèdé Ghana, ní Gao ní Ghana. Mo rò pé ẹ gbọ́ gbogbo yẹn náà rí o. So ṣé ẹlẹ́ẹ̀rí yẹn rí pé ara àǹfààní tí wọ́n ṣe nìyẹn. Aláàfin náà ló lé àwọn Bìíní padà, torí àwọn Bìíní ti control gbogbo tí délé Ifẹ̀. Àwọn náà tó àwọn àti àwọn Tápà tó gbà wọ́n tó gbà mọ́ kinní lọ́wọ́.
Àìṣùgbọ́n ọmọ ìyá náà ní Benin àti Ọ̀yọ́ tẹ́lẹ̀, so ọmọ ìyá
Ẹ ṣe mọ̀ yí pé ó ní agbègbè ibi tó ń kálukú kángun sí. So àwọn tí kinní ń kọ́ Burkina Faso ń kọ́, àwọn Tápà ń kọ́, tí Aláàfin liberate wọn kúrò lọ́wọ́ àwọn, kí lorúkọ ẹ̀, àwọn Èkìtì. Àbí tẹ bá délé Èkìtì lónìí, ẹ mọ̀ lórúkọ àwọn ọba tó ṣe pé wọ́n mọ̀ pé Tápà nìran àwọn ẹ̀ńbẹ́ńbẹ́ dọ́là. So ẹ̀yin lẹ béèrè pé àǹfààní kí ni wọ́n ṣe. Ọ̀tọ̀ ni, kò sí orílẹ̀-èdè kan tí wọ́n ti ní civil war. Irú ẹ̀ ní ìtìbàdàn àtogun Èkìtì parapọ̀ tá a jà inú civil war ìmí ìbẹ́ tó gbá jà ní ẹ̀gbọ́n gbà tí Ọ̀yọ́ break làwọn Fúlàní fi ráyè wọlé, ìní Ìbàdàn fi dìde. Bí mo ṣe sọ, Aláàfin Ọ̀yọ́ ló fi Olúyọ̀lé jẹ Basọ̀run síbàdàn. Igun agbègbè ibi tó wà lógun yẹn ń gbà bọ̀, iná fi lọ. Wọ́n bá ti gba tẹ́mátẹ̀ fi lè gba Òṣogbo, wọ́n á mórí léfẹ̀, wọ́n á mórí lélẹ̀ Ìjẹ̀ṣà ńlá fi dìde, torí pé Òṣogbo fúnra ara rẹ̀, ìlú Ìjẹ̀ṣà lòṣogbo, orílẹ̀ Ìjẹ̀ṣà ni. Mo rò pé ọ̀rọ̀ mi ti yé yín báyìí.
Ok, ẹ ṣeun.
Bí ìdáhùn ọ̀bá tán lẹ́nu, ìbéèrè ò lè dìjà. Inú mi dùn. So ọ̀pọ̀lọpọ̀ ṣe rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan, kì í ṣe pé táwọn èèyàn bá ń wí iná ni kíní, àwa náà ó tún farabalẹ̀. Ẹ kú alẹ́ o, ẹ kú àbọ̀.
Ẹ̀rọ sà, Ọlọ́run máa fún yín ṣe. Mo like bẹ́ẹ̀ ṣe dá ẹni yìí lóhùn because ṣe rí àwọn kan wà tó yẹ pé question wọn and not kì í ṣe ní kì í ṣàná ni àwọn èèyàn ti máa ń sọ̀rọ̀ ní lórí chat, tó jẹ́ pé máa ń sọ fún wọn pé ẹ wá sókè. Ẹ mo like ọ̀rọ̀ tẹ máa ń lò yẹn. Èmi gan mo kọ́rọ̀ yẹn látọ̀dọ̀ yín, mo dẹ̀ máa ń lò pé tí ìbéèrè ò bá
Tí ìdáhùn ò bá tán.
Ìbéèrè ò ní dìjà. Bẹ́ẹ̀ ni. So you ask question tó bá fẹ́ èèyàn Bẹ́ẹ̀ ṣe máa ń sọ, ilé ẹ̀kọ́ ní bíbá yìí, everybody wá láti wá.
Àwa tá a wà lórí Facebook, ẹja máa bọ̀ lórí TikTok báyìí.
Kò sẹ́ni tó mọ̀ yín rí láti Adam, but èèyàn náà máa ń, téèyàn bá ń kọ́ ẹ̀kọ́, èèyàn máa ń wò pé ṣẹ́ni tó ń sọ̀rọ̀ yìí, ṣé ẹni yìí mọ nǹkan tó ń sọ àbí ẹni yìí kàn ń sọ̀rọ̀? Ó dàbí ọ̀rọ̀ tẹ máa ń sọ ní pé tí èèyàn bá débi tí èèyàn bá ti jẹ́ ní nǹkan tó mọ̀, gbogbo nǹkan tó mọ̀ máa parẹ́ nínú ẹ̀, tó máa parẹ́ nínú ẹ̀.
Ẹ jẹ́ ń fún yín ní àpèjúwe kan, if not because of
Kẹ́ni ẹ bá mute àwọn tó wọlé sí.
Ok, ẹ jẹ́ ń wò ó. Ọ̀dà, ẹ jẹ́ ń wò ẹ́, ọ̀dà pẹ́ ní ìní.
Ọlálẹ́kan àbí kí ni ẹni ẹ̀ta lẹ́nu.
Ẹ mo ti mú tẹ̀ ṣe rí. Ẹ wo ohun tí àwọn Fúlàní ṣe ní North, tí wọ́n gba gbogbo North tán, tí wọ́n gbalẹ̀ Haúsá mọ́ wọn lọ́wọ́. Tí ì bá sọ pé lọ́pẹ́ Aláàfin àtàwọn ọmọ Aláàfin, níbo la bá wà lónìí? Ẹ mọye Aláàfin tó fi ẹ̀mí rẹ̀ lẹ̀, ẹ mọye Kakanfò tẹ̀mí ẹ̀ bọ́ sí i. Ní ló fi fà á rí pé 19th century tí mo fẹ́ sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò yá àwọn èèyàn. Tí ì bá sọ pẹ́lọpẹ́ Aláàfin, gbogbo wa lónìí láwàní là bá máa wé. Èkó wọn làwọn mọ̀ mú dáa lọ ní mọ̀ fẹ́ gbalẹ̀ dé. So àti wá àwa rí gbogbo èèyàn àbí gbogbo ilẹ̀ Èkìtì ò ti bọ́ sí ọwọ́ àwọn Ìlọrin ìlọ́mọ̀fà ìpínlẹ̀ Èkìtì táwọn Fúlàní tún ti ń sọ sẹ́ni ìsìn. Àwọn Ìlọrin ọmọ ń bẹ ní Kwara dọ́là. Lára àwọn tá a rí jágbà tán mọ̀ nìyẹn ní àwọn Èkìtì local government tó ń bẹ ń bẹ.
So ààrẹ, so then secondly ni pé mo fẹ́ béèrè pé kí ni one,